الملائكة رسلا، جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع يزيد في الخلق ما يشاء إن الله على كل شيء قدير.
الحمد لله فاطر السماوات والأرض جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع يزيد في الخلق من يشاء إن الله على كل شيء قدير.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ولقد كرمنا بني آدم وحملناهم في البحر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم ممن خلقنا تفضيلا. اللهم صل وسلم وبارك على عبدك محمد سيدنا محمد وعلى آله وصحابته وكل تابعين لهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون، لا ينفع الناس مال ولا بنون إلا من أتى الله بقلب
سليم.
Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí adá ọpẹ́ fún náà ni ọba àná, ọba òní, ọba gbogbo ìgbà. Aṣèkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A kí gbogbo àwọn ará ilé ànábì, Ọlọ́run bá ní ṣàlékún kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn sọ̀hábà ànábì, Ọlọ́run kó ṣe dáadáa fún wọn.
Àmín.
Gbogbo àwọn tábìún àti àwọn tábìún tàbíìn, Ọlọ́run bá ní ṣe dáadáa fún gbogbo wọn.
Àmín.
A kí àfá àgbà Maulana al-Allama Sudani al-Sheikh al-Allama Sama'atul Walid al-Sheikh Adam Abdullah Al-Ilori, àfá àti tiwa tí ń já fáfá àtàjọ máa markazi, tí ń já fáfẹ́ tí sọ máa markazi, ọ ń já fá àgbáláyé nítorí wípé Ọlọ́run ọba fún ní alfausu bí kọ́sọ́bì sábùkì. Ọlọ́run pé kí wọ́n tayọ ẹgbẹ́ wọn, Ọlọ́run pé wọ́n ju àwọn tí wọ́n jọ lògbà lọ níbi kákọ́ máa ní kéwú, níbi ká ló kéwú, níbi ká gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n sì ní àkọọ́lẹ̀ èyí tá ń dé bá ń gbogbo ìgbà tá a lè mọ́kà. Kódà ìjókòó tá a fẹ́ jó yìí, tá a ti ń jó yìí, ọ̀rọ̀ bàbá Sheikh Adam la fẹ́ fi yanjú gbogbo ẹ̀. Ọgbọ́n mi olùmọ̀yẹ kékeré, ọ̀rọ̀ bàbá àgbà Maulana Al-Allama Al-Ilori òun la fẹ́ fi yanjú ẹ̀. Tọ́rọ́lọ́wọ́n ọba ṣe wọ́n ní ẹni tí ó yanjú gbogbo nǹkan fún wa kó tó lọ. Bọ́rọ̀ bá fẹ́ dojúrú nínú ẹ̀sìn, àwò tíra àwọn kí bàbá sọ ń bí ńgbà bá ti kọ́kọ́ wọ Al-Qur'an, bá a sì gbọ́n tí àná Muhammad sọ lé lórí, àwò tíra bàbá, tíra bàbá náà láàfin yanjú gbogbo ọ̀rọ̀ tí ó rùn taari tó jẹ́ pé bainal muhayyidin lahu wa bainal mu'aridin. Àwa èyí táwa dé, àwa kọ ọ̀rọ̀ bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́, akọ ara wa kọ gbogbo nǹkan ara wa kọ tọrọrọ tó lòdì sí tí àwọn bàbá wa kọ́ lẹ̀ ni tí sàfà àti tiwọn náà Maulana Al-Allama Al-Ilori. Àfi tí bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ bá jáde lọ́la ibẹ̀, èmi sọ máa dámà o, èsì kí o markasi ni mò ń lò yọ wà á ṣe sọ táà sì mọ̀ pé wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n sọ bẹ́ẹ̀.
Àkọọ́lẹ̀ àfáà gbogbo wa, àfáà tó ká wọn náà ọgbọ́ ìlàfẹ́ fi yanjú gbogbo ọ̀rọ̀ náà tí ó fi wá yé gbogbo àwọn tí a ní á kí ló fà á títí táwọn Markazi fi lé, torí pé àfáà àwọn ìmáàmù Ògbómọ̀ṣọ́ Markazi ni, ibi orí kọ́ wà, ibi wọn rí kí wọ́n fi sí, wọ́n bá máa wà ní sẹ́ẹ̀tì kan. Àníkéwú tí wọ́n fi dépò mọ́mù, tí wọ́n fi mọ̀ pé wọ́n yẹ wọ́n jẹ mọ́mù, kéwú Ádámà ni. Tí bàbá ìmáàmù bá wá fẹ́ dínà rẹ̀, kí wọ́n jáde ta alẹ́ rẹ̀ pé ah, kìí ṣe kéwú Markazi ni mo fi di ìmáàmù. Orí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn díwé báyẹn ṣe máa ṣe tiwáwul mawakif àti tafahumin nasi mal masahil yakunu ala ikhtilafil darajat. So àwọn èèyàn máa gbọ́ nǹkan yé lọ́tọ̀ọ̀tọ̀, àwọn a máa ti torí ìfẹ́ ẹni tó bá rí nǹkan tí ó da tó bá kọ́, àwọn táwa fẹ́ràn ẹni tí wọ́n kọ ìwà yẹn fún, àwọn a máa jáde pé wọ́n ń dìtẹ̀ ẹni igi lọ́tẹ̀. Bá ti jáde lórí ọ̀rọ̀ yìí tí mo ti ra akọ́ ti tó, ṣùgbọ́n àwọn comment mi ń bẹ tí mo ń delete, tí mo wí pé tí ẹlòmíì bá sọ̀rọ̀ tí mo wí pé lasna ala nafsil mustawa la min nahiyatil ilm bal min nahiyat sanawatil umur, tẹ́mi bá wò pé ẹni kìí sọ̀rọ̀ pa ń ná mímọ̀, Ọlọ́run ló ní mímọ̀, àmọ́ ọ̀rọ̀ tọ́jú orí tí ń bá ti rí pọ́ mi ké fẹ́ máa lo opportunity pé ah, jẹ́ káwa náà ẹ̀ ń tọ ọkùnrin táwọn òsì sínú ẹ tí rágbàlagbà fín, ẹni tá a bá wá jùlọ lọ́jọ́ orí táwọn pọ̀ fẹ́ lu opportunity pé òun fẹ́ ṣe istiglalul mawqif, kó take opportunity, kó take avenue, ẹ̀hẹ́ èyí àní bá sọ̀rọ̀ torí gbogbo ọfẹ́ ló náà yàn láti fi lè ẹ́ńtà wa, kó náà lè máa nazala nafsahu mansila náà min àìsí sanawatil umur, láwọn tí ò jẹgbẹ́ àbúrò èèyàn lọ tán bá fẹ́ máa ẹ́ńtẹ̀ èèyàn, èèyàn wá ní ẹ má dáwọn èyí lọ, ẹ jẹ́ ká máa bá ń tí à ń bá bá lọ. Lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn bí kó comment wàhálà yìí mọ̀ká ṣe pọ̀ lórí ọ̀rọ̀ bá ń bí ṣe ìmáàmù Tọ́lá Yusuf adamallahu ayatahu wa dawlatahu sọ́jọ́ máa lé kí ogun mi ìjọba Markazi lónìí. Àbá fẹ́ jẹ̀mọ́ Ògbómọ̀ṣọ́ láfi wá máa láǹtakùn wọn. Yìí tánàbùwà Muhammad sallam sọ náà ni pé man ra'a minkum munkaran, bẹ́nìkan nù yín tó bá rí ń tọ́kẹ̀ ẹ̀kọ́, falyughayyirhu biyadihi, kó sì mọ́wọ́ rẹ̀ kó sì fi tún nǹkan tọ́kàn rẹ̀ kọ́ yẹn kó fi tún ṣe. Anábìnrin wọn yín lam yastati, tí ó bá lágbára àti lè sọ wípé òun fẹ́ yí. So anábì ní fabil lisani, kọ́ wá lu ahọ́n rẹ̀ kó fi ṣe taghyiru zakal munkar min sharrihi ila khairi, kó yí ń tọ́ka kọ́ kó ń bí aburú rẹ̀ lọ bí dáadáa. Anábì ní wa in lam yastati fabi qalbihi, ó gbìyànjú láti yí pẹ̀lú ọwọ́, kò rọ́wọ́ yí, ó gbìyànjú láti yí pẹ̀lú ẹnu, kọ̀rẹ́nu yí, ìtókù náà ni kó sì fi kó ní ti kọ́dù pé ana hadha shay'un munkarun wa annahu yunkiruhu bi qalbihi wa in lam yastati lam yakun qadiran wa mustati'an li taghyirihi biyadihi la biyadihi wala bilisanihi. Kódà kó má lágbára àti lè yí pẹ̀lú ọwọ́, kó sì má lágbára àti yí pẹ̀lú ẹnu, yóò wá fi inú ọkàn pé kíní yìí lágbára àti yí pẹ̀lú ọwọ́ àtọ ẹnu ni, àmọ́ Ọlọ́run ní kí n lè fọkàn mi kọ́. So izan raddan ala kulli man yatadakhaluna fima la yanihim wa yadkhuluna fi hanati at-ta'liqati ala manshurati fima yata'allaq bi asl al-qadiyya. Gbogbo ọwọ́ tó ń wọrí díìmù mi tàbó òun ti wẹ̀ wá ń send message wípé kí ló dé títí Markazi fi lé, àwọn àjòyọ̀ wípé sáà fẹ́ gba ìmáàmù tọ́lé àlọ́wọ́ wọn ni àbí kí ni tí àlà fẹ́ gba? Àmọ́ ìtí ìmáàmù tọ́lé aṣọ yàtọ̀ sí ń tàà fà wà tí wọ́n jọ kọ́ wa tí wọ́n sì kọ́ lẹ̀ khalas wa marra. Bàbá ṣíkádà làáfà ìmáàmù tọ́lá tí wọ́n sì lè dínà rẹ̀ wáyé ní stata an yaf'ala dhalika falyakhruj alanan wal yaqul bilmunfatay shafatay famihi annahu laysa min intajat al-markaz. Ẹbá ti lè sọ pé èmi sọmọ markaz o, èyàn lè wà kódà kéèyàn wà ní alùgbá kọ́ wà lálù àwọ ibi alù tó rí ọwà gẹ́gẹ́bẹ̀. Kódà àwọn tí ń lìdí fúrúkọ alìsúnà lónìí tí ń jẹ́ pàwọn ní ń bẹ ní sọ́fẹ̀lẹ̀ àmẹ́mí al-awwal innahu markaziyun Ta'alluman wa tarbiyatan. Markasi náà ló bí wọn, markasi náà ló tọ́ wọn, ẹ̀hún náà ló rẹ̀ wọn. Wọn ò sì tó bẹ́ẹ̀ wọ́n jáde lónìí kí wọ́n ní kẹsẹ̀ ìmọ̀ markasi náà làwọn fi di tí àwọn di. So aṣàdúrà fún bàbá wa àgbà Maulana Al-Allama Al-Ilori, ọlọ́run mọ́ṣá ìbániṣe àlékún kẹ́ wọn.
Àmín.
Wọ́n láì ní kú rẹ̀ ọlọ́run.
Àmín.
Lẹ́yìn àfa àwọn àgbà tẹ́lẹ̀ lómi máa ń bẹ̀rẹ̀ pé wàhálà ẹ̀ ṣe pọ̀ jù báyìí lórí Sheikh Adam. Ọ̀pọ̀ ó máa fa díẹ̀ díẹ̀ ni tó fi ma shiddatul alaqa allati kana tarbitu Maulana al-Allamata al-Ilori bí asli al-usul بالنسبة إلى al-Allama al-Sheikh Ahmad Ma'ali Adedimeji walati lam takun tarbutu misluhu bayna al-Allamata al-Ilori wa bayna alimin akhar fi asrihi. Àwọn okùnfà ọkọ̀ kan wà tó so àfáà mi, ìpìlẹ̀ mi, bàbá àgbánulẹ̀ àrẹ̀kí Sheikh Ahmad Ma'ali Adédìméjì, tó so bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori pọ̀, tó já wípé ńlọ́fàá tó jẹ́ pé innahu bí masabatil kawka wal kawka kama yuqalu fi masal Yorùbáwí sa'iri anna al-kawka iza dabbat wa sa'afat tabi'at al-muhara. Tó jẹ́ wípé tí ìgbín bá fa ìkarahun, tí ìgbín bàbá Maulana Sheikh Adam tó bá fa báyìí ìkarahun bàbá Maulana Al-Allama Sheikh Ahmad Ma'ali tí ó sírú rẹ̀ la fi ìwò àdíhì wala fi gairiha min biladi Yorùbá asna waqti ayyami ayatihima, tí ó sírú rẹ̀ láàrin àfáà mi ní wọ́n bí tàbí ní ilẹ̀ Yorùbá mi tó so tírúfẹ́ bẹ́ẹ̀ sọ wọ́n pọ̀ pẹ̀lú bàbá wa Al-Allama Al-Ilori. Kí ni yóò jọ ọmọ náà ní pé ń jọ bàbá ṣe májísò wìsọ́yà, bàbá wa Sheikh Ahmad Mahali Adédìméjì ń wà nú àwọn tí wọ́n gbé wàsíyà lé lọ pé títí ẹ̀rẹ́ mọ́ dání tí ń bá sí láyé mọ́. Àfa àwọn ní ẹsẹ̀ rú ẹ̀ fún níwọ̀n àyín, àfa àwọn ní ẹsẹ̀ rú ẹ̀ fún ní gbogbo ilẹ̀ Yorùbá tí ì bá ṣerú wọn àtàwọn bẹ́ẹ̀ tí wọ́n tó súnmọ́ bàbá wa Maulana Al-Allama Al-Ilori. So tó bá ní wàhálà wa pọ̀, à ń ṣe tí a bá lọ́dọ̀ bàbá wa tó pilẹ̀ wa nù, Maulana Al-Allama Al-Sheikh Ahmad Ma'ali Adédìméjì, ọlọ́mọṣẹ́ ìbánikẹ́ wọn, wọlá ìlú kúrì ọlọ́mọ, wọlá àjọkùsórí ọlọ́mọ, ọlọ́mọṣẹ́ ìbánikẹ́ wọn.
Àmín.
À ń ṣe èyí nítorí pé ń ta bá lọ́dọ̀ ọmọ kéwure Al-Markaz Al-Kuhu Maulana Fadilatul Allama Al-Sheikh Abdulrasaq Abdulrahman Ajikọ, yìí tá a bá iná ni wípé ọmọ kéwú dáadáa ni ẹ̀yìn èèyàn bá kéwú lọ́dọ̀ àfa rẹ̀ tó tún kútúbà fáfá rẹ̀ ọgbọ́ tó wá gba kọ́kọ́rọ́ àfa rẹ̀ tí ń wa àfa rẹ̀. Ọmọ kéwú téèyàn fọkàtà gbé máa wà mí láyé ní ìsìn bí èèyàn bá gbé kọ́kọ́rọ́ lọ́mọ kéwú ló lè lọ wà yẹn pa. Bàbá àgbánulẹ̀ Ajíkọ ọmọ kéwúre ni wọ́n lọ́dọ̀ àfa wọn Al-Allama Al-Ilori. Gbogbo òfẹ́ tá a sì bá lọ́dọ̀ wọn ilà àwọn ọmọ ń lò lónìí. Ọlọ́mọṣẹ́ ìbánikẹ́ wọn.
Àmín.
Wọlé ní kúrì ọlọ́run.
Àmín.
Bàbá àgbánulójú ọlọ́run kó kẹ́ wọn.
Àmín.
Bàbá wa àlífà àgbánulójú ọlọ́run járe wọn pẹ́. Bàbá àlífà àgbánulẹ̀ àrẹ̀kí ọlọ́run járe wọn pẹ́.
Àmín.
Bàbá àlífà wa mudiru markaz Saqafi al-Islami ọlọ́run járe wọn pẹ́.
Àmín.
Bàbá mudiru markaz Shabab al-Islami Ìwò ọlọ́run járe wọn pẹ́. Gbogbo ń táwọn bàbá wọn innama nánú warisna min kulli wahidin min ahula'i al-aba al-aya'i minhum wal amwat tilka al-ma'abbata al-mukhlasa fiha tujah Maulana al-Allamah al-Ilori. Gbogbo fẹ́ yẹn àgbà lọ́dọ̀ àwọn àfa wa tá a dá akọ yìí ni. Ọlọ́run, àwọn tí ń bẹ lẹ́yìn náà wọn, ọlọ́run mọ́ṣá ìjẹ́ kárí wọn pẹ́.
Àmín.
Àwọn tí wọ́n ti lọ sọ́dọ̀ ọlọ́run, ọlọ́run bá ní kẹ́ gbogbo wọn.
Àmín.
Bàbá àlífà wa àgbánú lójú lẹ́ẹ̀kan sí, ọlọ́run jẹ́ àrùn wọn pẹ́.
Àmín.
Lẹ́yìn nípa lásìkò, a ní kóòtù kan bẹ, àbáwọn pọ́ìntì kan bẹ, àwọn àkíyèsí kan bẹ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, èyí tí ó ń jà rìnrìn táwọn tí wọ́n jẹ́ a lè pè ní àwọn tá ń pera wọn ní supporters wọn táwọn ò rí láì dá láwọn tá a sì jẹ́ ìkànkan náà. Sharibna al-uluma min masdarin wa manba'in wahid ala wa huwa al-allama al-Ilori. Àwa tá a jọjọ́ máa ẹ̀yà tá a jọ pilẹ̀, èèyàn lè kéwú bìkan náà kí mání àjù rí ọmọ papọ̀, èyí ò ṣe jà ọgbọ́ mání àjù títí wọn ó lè má báyìí tí bàbá Sheikh Adam ń gbé wá. Kí ni mání àjù Sheikh Adam? Almani àjùn wasati la ifrata fihi wala tafrit. Kò sí À ń ṣe jù, kò sí àṣe ètò níbẹ̀. A kọ nǹkan fún yàn, àmọ́ pẹ̀lú kíni? Pẹ̀lú ẹ̀rọ, pẹ̀lú kéèyàn ó dúró ní àárín gbùngbùn, kó má le jù, kó sì máa kó má lọọlẹ̀ jù. Manhaju ńlá wa dúró lé lórí. So táwọn bá dé lónìí tẹ́ láwọn ò ló bá ń pé líle kókókókókó, àsọtán àsọjù ìlà wọn sọ èyí tó wù wọn nù. Wa ma'a dhalika la yumkinu an yastasna nafsahu hatta law limarratin wahida min intajati al-allamati al-Ilori. Wọn ò tó bẹ́ẹ̀. Tábà wá tó bẹ́ẹ̀, kí wọ́n jáde kí wọ́n láwọn èṣe ìgbìyànjú iṣẹ́ bàbá wa Maulana al-Allama Ilori. So èèyàn lè kéwú nbì kan kọ́ wá padà má lo manhaju má, èyí ò tí ì sọ wọ́n di ọ̀tá ara wọn, kò tí ì sọ wọ́n di wípé ha bọ́ọ̀bá lè kú ní okú o, bọ́ọ̀bá ní kú ò ní kú mú, kò rí bẹ́ẹ̀. So àwa ọmọ ẹ̀yà kan náà ni wa, ukhuwatu ta'allumiyya tarbawiyya ń bẹ láàrin wa ba'da al-ukhuwati al-islamiyya, lẹ́yìn ìjọmọ ẹ̀yà mùsùlùmí. So tá a bá wọ́n kan lónìí tá a ní à ń tí ń ṣe ọ̀rọ̀ ọlẹ́tọ̀ ọ̀sẹ̀ mọ̀ pé wà nínú rídọ̀ an kulli aibin kalila. Gbogbo ojú tí bá ń yọnu síyàn bọ́bá rí láì fi wà láì yọ̀ lọ́ da náà ni, kò ní sọ pé ọ̀dà. So bí èèyàn bàbá Mudirul Markaz hafidhahullahu min kulli shay'in wa makruh ní alákọ̀ wọn tí wọ́n ṣe alákọ̀ tí wọ́n ṣe tán láìpẹ́, wọ́n ní iza dakhala al-akhawani ila dahil al-ghurfa wa kharaja mubtasimaini falam yatakhaddas sa ila ba'dihim al-ba'd al-haqq. Tọ́mọ ìyá méjì bá wọlé, tí wọ́n rẹ́rìn wọlé, tí wọ́n tó wá rẹ́rìn jáde, wọn ò bára wọn sòdodo ọ̀rọ̀ nù. Kò sí nǹkan kan tá a fẹ́ gbà ń bi ká sòdodo ọ̀rọ̀ fún máàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ àárí wọn pẹ́. Kò sí nǹkan kan pé ká fi ṣe tàfíìdì mẹ́sílà àwọn àlìmọ̀míyà ń kìí ṣe. À ń gba nǹkan jáde wàhálà bọ́ ni ìkan náà tó kọ́, but ẹ mọ̀ ba'dul umur yajibu ala al-insani an yataghadaha, la siyama idha badarat al-umur mimman huwa aqallu minhu sinna. Táwọn ọmọ kékeré lẹ́yìn ẹ̀ bá ń sọ nǹkan tó wọ́n pé wọ́n fẹ́ tèkẹ̀ bí afẹ́ ní láti lè ẹ̀ ń tẹ̀ ọ wà fojú kú òǹbẹ́, ẹ fi àwọn yẹn lẹ̀. So èyí sọ̀rọ̀ tìǹbà, ọ̀rọ̀ ọjọ́ orí ni. Ẹni tá a bá mọ̀ pa jùlọ lọ́jọ́ orí tó fẹ́ lu afẹ́ ní pé ẹja sáré ẹ̀ ń tẹ̀, èmi máa tàgá gbọ́ rọ̀ṣá ìlú wọn bí pé mi rí kàmá láwùlámà àkóńkọ́ dé absorb to, bí pé mi ò rí absorb to, bí pé mi ò rí ni. So èmi dẹ̀ ní mi ò kí ń ṣe tàá dí. Bó bá post nǹkan sórí wọ́ọ̀lẹ̀, ó tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn, mi ò ní wá. Wọ́n ìtẹ́ mi ó post tó yẹ pé tí n bá post kò ní tí Ọlọ́run ọ máa yọjú wá. Èyí ò ti há láfa tàlímù ànábì alẹ́zì wàràdà fi àdísì ànàbàwí ìsọ ìgbé mi ní husni Islam almarhi tarkuhu ma la yani. In tí ò bá kọ́, èmi ni mo ní péjì mi, èmi ni mo lè post tó bá wù mí. All I know wal kullu ladhi a'rifuhu fima yata'allaq bi kulli safahati annani la uhajim. Gbogbo pages mi, èyí táwọn ọmọ mi operate ní o, èyí tẹ́mi operate ní o, la uhajim, mi ò kí attack èèyàn, wala ashtumu, mi ò kí ń bèébú, wala akhudu fi a'radil akharin, mi ò sì kí ń tọwọ́ bọ̀ jọmọlúàbí ẹnì kankan. Bal alladhi af'alu wa sa'abqa wa astamiru bi qiyami bi fi'lihi. Èyí tí mo máa ń ṣe ni pé mo máa ń ṣe àdámà pọ̀ bóyá yóò lọ wá rí ní láìfí mi. Ah, tó bá jẹ́ yóò ní ìsáàkà náà má dì ilẹ̀ alórí máa fẹ́mẹ́. Tó bá jẹ́ pé yíyìn tí mo ń ṣe ká dámẹ́ lórí lọ́tẹ̀ tàbí lórí tí ń bí onínú tàbí ní jẹ́sẹ̀ tàbí ní jẹ́ extremism lọ́dọ̀ tiẹ̀ à fáyín ní la amúrí fáyín ní lẹ́ni àzàlà bí máa hàbẹ́mi mi níyà ìní gbò lẹ́ni tí wọ́n máa ṣẹlẹ̀ tí wọ́n máa tiẹ̀ látara pé mo yí ṣe kàdà. Àkọ́kọ́ ni pé ọmọ wípé mi ò kí ń rà á bọ̀ wọn, mi ò sì kí ń pe tí wọn ò bá jẹ́ mọ́ wọn. Gbogbo ohun tí wọ́n sì jẹ́ náà là ń sọ. Èyí tá a fi ń pọ̀ sí gbogbo wá sí wọn ni wípé àwọn kan dúró láti rọ́bì ṣiṣẹ́ bàbá wọn. Wọn ni akzaru man afsada Islamiyya din al-islam fi biladi Yorùbá àdìhì Maulana al-Allama al-Ilori, ẹni tó bà Islam lẹ Yorùbá jẹ́ jù, ala alsinatim la ala lizani bal anani arwihi wa akihi kama um ya'taduna al-qawla bi. Èmi ń sọ bí wọ́n ṣe wù yá ṣe. Kódà mo lẹ́nìkan tó pè mí láti US, wọ́n ní gbogbo àwọn kìíní tẹ máa ń post yẹn, àwọn òdí bá ṣe àdámà Èyí tá ń gbọ́ náà ni pé wọ́n máa sọ pé ṣé Ádámọ̀ lọ ba Islam lẹ̀ Yorùbá jẹ́. Àmọ́ gbogbo wá sí tẹ́ ẹ mọ́ pòsì àríbi lọ pálàǹgbá wa mẹ́, àríbi ká máa lérí ògùn bẹ̀, àníbi ẹsẹ̀ jálàbí mẹ́. Wala kana jálìbù masmuhan bihi mashruhan. Kódà kọ́ yẹ pé jálàbí ṣíṣe wallah ọwọ́ inú òṣùwọ̀n tí ó ṣàfà àkàtì ṣe ọ̀nà tá a lakinna turqa allati numarisu min ilaliha aljalba muktafawita. Ojú ọ̀nà tá a kàn ń gbà á ṣe àtàlù gbá o, àlù àwo, àlù kòkòrò bàbá sásùn, àjọ ń ṣe é ni gbogbo àjọ ń ṣe jálàbí. Máàlẹ̀ jalbu òun náà ní kí ni máa yujlabu min mawdi'in lati kana yujad fi ila mawdi'in akhar. N tá a mú wá láti ibìkan sí ibìkan, ọ̀sà àgbẹ̀ àfẹ́ nìkan ní ìsìn olúmọ̀ ẹ̀ lọ́ba ní ọlọ́ọ̀jẹ̀ máa rí ṣe o, ẹ máa ló lọ́wọ́, ìran kò ní ṣe yín o, òfun ní ẹ̀jú, òfun ní kankan ọkàn, kódà ọ̀kan kankan fún ọkàn ní ọba náà mẹ́ta lẹ́bídùn àyíká oṣù wí lọ́lọ́run bá ní kí kọ́ńtíráàtì tó fẹ́ gbà lọ́ba bọ́ sí ọ̀gbọ́ lọ́ba ní àfà Sheikh ẹjọ́ ẹ send àkáǹtì yín sí mi. Kékeré ni wọ́n rò lọ́ba bá 1 million, 2 million, 3 million, kí ló dé? Ìjọ tẹ̀ ṣàdúrà fún mi nǹkan jí ó yé mi ni mò ń wá kọ́ńtíráàtì kan tí mò ń lé, ó ti bọ́ sí owó tó ọgbọ owó jálàbí ni ó ṣe jálàbí ni kèyí èsè wípé bọ́yá ìgbọ̀bá tó fún ní pé ọyá o, ẹ máa lọ mú èyí bẹ́ẹ̀ bá sì tó lè fi yóò náà kún ibi ìmọ̀ rẹ̀ dé ni fasalu ala dhikr in kuntum la ta'lamun tó kọ́ sáàmà ti sẹ́bọ̀. Anábì gàmá ní la ba'sa bir ruqya ma lam takun shirka. Gbogbo rúkìá anábì àrùkọ̀ nàbàwíyà tá a máa ń ṣe ṣe tó burú ń bẹ̀. Bẹ́jọba sáàyẹ̀ gan bàbá wa ní tí ẹ máa fi pé tí ò ní pé ẹ̀yin ìyá mi kíní kàkà kọ́ yóò sì jáde tí wọn náà máa rí ejò ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n máa ṣe kíní tí wọn ọba ti níyà àwọn òṣòro ń ga apani kíní kan tó jẹ́ wípé nọ́ọ̀mà òwe àwọn Yorùbá rúkìá náà ni ọgbọ́ tó kọ́ra kó tó máa fi tọ́lọ́ nkún kò sí tó burú mẹ́. Gbogbo wa la sì jọ kódà gbogbo àbá ń ṣe rúkìá náà ní ìsìn lájọ ń ṣe kíni lájọ ń gbowó jálàbí ọ̀nà tá a kẹjọ ń gbà lọ yàtọ̀. So ìsàn àlẹ́sẹ̀ kan tá a lè sọ pé ẹ̀ṣẹ̀ tí máa mú ṣẹ̀ wá ní bóyá ń tó lè mọ́ ronú pé ókè níjọ́ tí ìmáàmù jáde lórí ọ̀rọ̀ bàbá Maulana Mudir al-Markaz àti sọ́hùnlọ́hùn wọ̀rọ̀ à ìmáàmù ti bẹ Mudiru padà torí ọ̀rọ̀ òye máàmù sí ni lórí ọ̀rọ̀ ó ṣe ìtàn bóò ni wọ́n ṣe ṣe tàṣíṣù Madina ti biladi Madina ti Ògbómọ̀ṣọ́. Bàbá Mudiru Markaz àwọn máa ṣe álùkọ tí ẹ máa ṣe ní wọ́n ń sọ wípé ìṣẹ̀dá ìlú yàtọ̀ sí àwọn olónílùú. Èyàn lè jẹ́ kọ́ wà ńlẹ̀ Yorùbá kọ́ jẹ́ pàwọn tí wọ́n pa oní ilẹ̀ ní ẹsẹ̀ Yorùbá. So ìmáàmù bá jáde, wọ́n ń ba ìtẹ̀jẹ́ Oṣogun lọ lákọ́ ni. Ńgbà máàmù sì padà rí tí wọ́n pòsì ẹ̀ tí gbogbo àyàn fi ìtàn hàn ìmáàmù pé àáfàá rẹ lọ́mọ tí ń sọ o. Ìmáàmù sì padà jáde pé kódà ìjọ náà mo mọ̀ pé Sùlẹ̀ Abíọ́lá ni ìmáàmù ti parí. Ọ̀sán lè pe ìmáàmù lọ́mọ ilé tó yín, ó lè pe pọ́dọ̀ yín ló ti wá mọ̀kàsí náà ni wọ́n. So ká wá ṣe tàǹbírù fún wọn ọ̀sọ́ yípa wá ń dìtẹ̀ wọn. Ẹnu àkíyèsí táwọn ó ṣe fún wọn náà ni wípé ìmáàmù ó yẹ kí wọ́n dọ̀rọ̀ àwọn ó dínkù díẹ̀, kí wọ́n dọ́rọ̀ àwọn ó dínkù díẹ̀. Ọ̀rọ̀ wọn tí máa ń pọ̀ jù. Tí a bá fẹ́ sọ̀rọ̀, wọ́n wá máa mọ̀ wọlé ń tòtò, wọ́n wá sọ débi wípé aṣọ́bàjọ́ wa kùn. Ìmáàmù sì ni wọ́n, pàápàá jùlọ nítorí mọ́kífù tí wọ́n bára wọn nílùú Ògbómọ̀ṣọ́ lónìí. Kọ́lọ́ bá ní ṣe kó ṣe ìhádàtul miyahi ila majari as-sahih, kọ́lọ́ bá ní dán omi padà sí ibùrin rẹ̀ bó ṣe wà kama kanat tajri fi sabiqil uhud, gẹ́gẹ́ bó ṣe wà tẹ́lẹ̀. Ọlọ́run bá ní pẹ̀tù sí gbogbo àwọn tí ń bínú al-atraf al-mutahasima. Nasallahu ta'ala an yatawassata baynahuma wa an yuhdisa tasaluha baynahum. Ọlọ́run bá ní fi ìgbọ́ra ẹni yé ìbáni ẹni sepọ̀. Ọlọ́run bá ní abẹ́ lè máa mú kó ní àbí ìmáàmù lè yọrọ ẹ̀ kó lọ́mọ Markaz Sule Abíọ́lá ni kò sí yọ. Sọ gbogbo àtàbá wà ní òkè ìmáàmù ń bẹ́ sẹ́ẹ̀tì wa báyìí o, àjọ wà nínú sẹ́ẹ̀tì kan náà ni o. Èyí ò ní kẹ́ẹ̀rí pé máa mú ṣe ń tó kù díẹ̀ kẹwàá ni ìyí tó ṣe ń dá, tó sì jẹ́ wípé ń tí wọ́n sọ yẹn ó ní í ṣe pẹ̀lú àwọn táyà bá wa onígbà ọ̀pọ̀lọ́, ó sì ní í ṣe pẹ̀lú àwọn tó kó àwọn dé, ó sì ní í ṣe pẹ̀lú àwọn tá à ń bẹ láyé náà lónìí tí ò rújú. Àkọ́kọ́ ni pé kí bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ kí wọ́n dín ọ̀rọ̀ wọn kù. Ọ̀rọ̀ wọn tí máa pọ̀ jù.
Wọ́n sì máa sọ pé wasfun li sha'sin mu'ayyan yakunu fil waqti zati wa fil janib al muqabil zamman huwa bi aynihi li sha'sin akhar ghayrihi. Èyí tí ń jẹ́ yẹn nìkan, bọ́ bá yẹn nìkan jù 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 jù, yóò sì máa jẹ́ ìbúfẹ́ lómi. Lọ́fàá ẹ pé ìwó táwa wà yìí, àwa máa dákẹ́ lórí àwọn ọ̀rọ̀ kan. Rí pé tó bá yẹn nìkan ní ìsìn, ó lè máa ju èébú fún ẹlòmíì. Bọ́ bá sì bu ẹnìkan ní ìsìn, yóò máa jọ ẹ̀yìn fún nílùú lónìí tí ilẹ̀ mẹ́yìn lónìí, tí ilẹ̀ mẹ́yìn lónìí, wọn ò lè yọ tàwọn bàbá mi kó mbẹ́. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, kò sí tí ń tẹ̀lé nínú ìlú tí mo máa dá sí. Ní ti torí bẹ́yẹn bá ṣe máa bí hálù ìlú bá ṣe rí, àfikọ́ dákẹ́jẹ́ ṣẹ́gẹ́tẹ̀. So kò sí ń ta fẹ́ gbà níbi kí a rí ń tí máa mú ń ṣe tí ọ̀dà káwa ní bàbá ìmáàmù kí ní ìkùdí ẹ̀ káàtó. Àkọ́kọ́ nù, kí bàbá ìmáàmù kí wọ́n gbìyànjú ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè, gbogbo bí wọ́n bá bára wọn. Kí sí gbogbo ọ̀nà ènìyàn máa sọ ma kullu ma yu'raf yuqal. Kí sí gbogbo ohun tí èèyàn bá mọ̀ lèèyàn sọ, wa ma kullu ma yuqal jaa awanuhu. Kì í ṣe gbogbo ohun tí èèyàn bá mọ̀ tó sì lè sọ, iná ní àsìkò kísọ rẹ̀ ṣe kí ni ló tó kéèyàn sọ. So èèyàn gbọ́dọ̀ mójútó àwọn nkẹ́kẹ́ níbi àwọn hálùkà ọ̀rọ̀ tá fẹ́ sọ yìí tó gbé Ànábì wa Muhammad, ó ní mímá àdìrákínà àbí kíni, ó ní nánú ma'shar al-anbiya, àwa tá a jẹ́ ànábì Ọlọ́run, umirna, àṣẹ tí wọ́n pa wá ní wípé an nukhatiba an-nasa, an nukallima an-nasa, ká máa báwọn èèyàn sọ̀rọ̀ ala qadri uqulihim, lórí déédéé bí làákàrí wọn bá ṣe máa. Èèyàn fi máa bá àyàn sọ̀rọ̀, èèyàn kan gbọ́dọ̀ sọ̀rọ̀ kọjá wípé gbogbo ìgbà yọ pọ̀. Sayyidina Umar ó ní man kasura kalamuhu, gbogbo ẹ̀ńtọ́rọ̀ ẹ bá ti pọ̀ jù, kasura saktuhu, yóò sọ ìmíì níbi tí bá ti ń sọ, yóò sọ kò ní mọ̀ wípé òun ti ń ṣe sábkù lizard. Mo mọ̀ pé bàbá ìmáàmù gan lọ́dọ̀ ara wọn, àwọn náà ti jọ ọ̀rọ̀ wọn ti wò ká mo fẹ́ ṣe encouragement ni mo sì ń lọ ẹ mà àyà fẹ́ torí ọmọ sí ọwọ́ àṣèṣì ṣe kí ni, ó ṣèṣì fọ́ lójú. Àyà fẹ́ torí ọmọ sí ọwọ́ àṣèṣì fọ́ lójú. Sọ kí bàbá imam àkọ́kọ́ àkíyèsí nù, ọmọ eke náà máa ṣàkíyèsí fagbá. Èmi ẹsẹ̀ máa mú mo ń ta manasib ilmiya tí bàbá mi jẹ láyé ojú ìmáàmù rátìbí lọ. Ọlọ́run kí ọjà ìmáàmù Jamiu ẹ gbọ́. So èmi èsì dùn tèmi ni pé mujarrad ta'limi an-nas al-ilma wa ad-din ala asbi istita'ati, bá a bá ṣe lágbára máa ká máa kọ́ àwọn èèyàn ní nǹkan gẹ́gẹ́ bí ẹ ṣe káà náà kọ́lọ̀ ọmọ sàlékún ọmọ wa.
Àmín.
So ipò tí wọ́n wà, innama ju'ila al-imamu liyutamma bihi. Èèyàn máa kọ́ sí ìmáàmù ní iwájú ní ìmáàmù wa, èèyàn sì gbọ́dọ̀ pọ́n máàmù lé. Bàbá imam èyí tá a sọ yìí, la yu'tabar fi hadisati naila min qimatikum wala hatta min qadrikum. A sọ láti fi yọ nǹkan kan kó ńlẹ̀ nù yín. So tí ó gbé èèyàn bá ń ṣe sùúrù tàfáwùmí pé limasa nánú markasiyin na'milu asal amra ala mahmal shakhsi, kí ló yẹ táwa markasi gbé jù, àwa markasi nìkan kan ní wọ́n yà yín. Nígbà mo post ọ̀rọ̀, mo máa yẹ tí èsè markasi tí wọ́n ń sọ wrong comment. Èmi ni mo ń sọ fún pé a sì yẹ sọ́fà laysat maj'ulatan limisli hadhihi at-ta'liqat al-basiha an-nabiya. So péjì wo sí fún ká búyàn, kò sí fún ká gbọ́dọ̀ pé kò sẹ́ni tó lè sọ yí pé òun láàbò ìbúnú wá sí wárí tàbó ńlá sọ àkáàkiri nínú ọ̀rọ̀ wárí tí wá ní ká sọ gẹ́gẹ́ bọ́lọ̀ ń bá ṣe ń fi yé wa, kó túbọ̀ máa fi yé wa. Mọ̀rìkàsí òní nǹkan kan ṣe pẹ̀lú àníṣe ẹni tó ń já lùsúnà tó wà nù alùsúnà, ògo mọ́ríkàsí náà sì ni. Wọ́n bọ́dà kó ń lóhun èsè ògo mọ́ríkàsí, wọ́n bá kọ́ tó lóhun èsè ókè àwọn tí ó jù lọ wà táwọn sì gbà pé ògo ni ògo làwọn. Àwọn mùjáàdù kọ́ nìyí anáwó kọ́ dínà ìtàbàsàlẹ̀ ilm wa sharba míyànà bihi al-markaz wa asba muta'amlikan wa najiyan fi maidan ta'lim al-ilm. So la yumkinu an yustafna aw yastasniya huwa nafsahu min qafilatil intajat al-markaz. Bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò tó bẹ́ẹ̀. Bàbá tí aláǹfẹ́ ṣe mọ́ challenge wọn àtà adá fadilatahu an yakhruja alanan liyaj'ala min nafsihi mustasna min intajat al-markaz. Kí wọ́n láwọn èsì ọmọ markaz. So gbogbo àwọn tá a jẹ́ gbànà mi, Tí ọ̀rọ̀ wa ń dùn wá kọjá bó ṣe yẹ, tá ní akíra fẹ́ gbà ń bẹ̀. Tó bá jẹ́ pé ń ti torí pé wọ́n ṣe ìwà àrífín sí bàbá Mọ̀lánà Mudir al-Markaz, so wọ́n ti tọrọ àforíjì, a sì ti wòyún pé kò yé wọn sí nígbà ní, ó sì ti yé wọn báyìí. Adáhùnlọ́wọ́ wa iyana jami'a, ọlọ́run mọ́sá fi gbogbo wa mọ̀nà. So àkíyèsí alákọ̀ọ́kọ́ nìyẹn, kí bàbá kí wọ́n kó wọn ẹ̀kíyèsí sọ̀rọ̀, pàápàá jùlọ pẹ̀lú àwọn al-ajwa'u shahina hunaka fi madinati Ògbómọ̀ṣọ́. Nas'al ta'ala an yu'ida al-ma'a ila majarihi fi asra mumkin fi madinatikum wa fi jami' al-mudun al-bilad Yorùbá. Gbogbo tí ó jẹ́ ìkọlùkọgbà ẹgbọ́ra ẹni nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá ní wá mú òpin sí. Wọ́n ẹni kúrì Ọlọ́run. Wa an yansura al-muslimin wal islam fihi, wa an yansura nánú al-muslimin wal islam fihi wa kulla al-muslimin fi mukhtalifi manatiq bilad Yorùbá. Gbogbo tí jẹ́ mùsùlùmí àti ibi tí Islam wà lẹ́ Yorùbá, Ọlọ́run kó máa kún gbogbo wa.
Àmín.
Naam, àkọ́kọ́ nìyẹn, tí bàbá wa imam ẹjọ́ ọ̀rọ̀ yóò dínkù. Èsì gbogbo gbà ipò máàmù lẹ́wà, ipò kí ẹlídìí rùn, kẹsẹ̀ kútúbà, kẹsẹ̀ wáàsí, gbogbo èèyàn kí ó sì dàbí yín àti bàbá wa ìmáàmù Ọ̀fà. Ọlọ́run mọ́wú dáwọ́lá wọn.
Àmín.
A bá rí pé ìmáàmù tọ́lọ́ ń gbé dáwọ́lá wá àti lé lọ, tó sì tó gbé dáwọ́lá ìmáàmù lé lọ́wọ́, ẹni tó ṣáájú ní bàbá ìmáàmù Ọ̀fà. So bàbá ìmáàmù Ọ̀fà sì máa balance gbogbo ọ̀rọ̀ wọn. Ẹ̀yin náà tọ́lọ́ ń wá gbé dáwọ́lá méjèèjì fún ẹ̀yin náà, máa balance. Tẹ́ bá wà ní sẹ́ẹ̀tì kẹtẹ́ ẹ wà ipe bẹ̀lẹ̀ wà, ẹ má fi tán. Wala tamilu kullal mayl, èyí ẹ fi gbogbo ẹnu sọ gbogbo ẹ, yọ a máa dàbí pé torí máàmù fẹ́ jẹ ẹjẹ máàmù fún alùsùnà, ẹjẹ máàmù fún súfí, ẹjẹ máàmù fún gbogbo fúlàk tí ń bẹ nínú ìlú. So gbogbo ọ̀tẹ́ bá máa sọ tí ó máa dàbí pé ń ha ajá máa fúrúkọ̀ kan. Ẹni tó bá ti fẹ́ ní irú èmi ní ìsìn markasi kóhò ní mi, mo sọ̀rọ̀ èèyàn nípò pé kí n dúró ní ipò muhayid, mọ́sibó muhayid, torí ìnìmọ̀ ìlú èmi tí mo ní àmì mà bẹ́ẹ̀ mi lè dúró ní a neutral position because I will be working dáìmọ̀ máa sáà lè maslahat al-markaziyya. Bóòlù markasi ò sí ní ìbàjẹ́, bóòlù wọ́n sọ ní markasi jẹ́, bóòlù tí markasi ò sì jọ́gà iṣẹ́ tí màá ṣe ń tèmi nù. Gbogbo ẹni tó bá ti wà nípò kan tó fi síbì kan, ó gbọ́dọ̀ máa sọ interest àwọn abòmíì náà. Tó bá ti wà ní general position, enviable position, tó jẹ́ wípé is for all, al-imam fil madina likulli mukhtalif anwa'i furuq al-islam, gbogbo ìjọ Islam. Kódà bí ṣe àbá ń bẹ nínú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin máa mọ̀ wọn. Bí àwọn àríjì bá ń bẹ nínú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ni máa mọ̀ wọn. Bó Súfì, gbogbo Súfì, ẹ̀yin ni máa mọ̀ wọn. So ẹ sọ ọ̀rọ̀ yín, ẹ máa jọ ọ̀rọ̀ yín ti ń dàbí pé ń takò àwọn ibìkan yìí sì ń fa ìbínú fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọlọ́run fi bàbá ìmáàmù yóò fi yín mọ̀nà. Èyí tá à ń sọ yìí, àwa náà yóò fà á náà mọ̀nà. Àwọn èèyàn sọ̀rọ̀ láti àtàkì yàn, àwọn èèyàn sì sọ̀rọ̀ láti bú yàn. Àmọ́ gbogbo nǹkan tẹ́ ẹ máa ń sọ, ọ̀rọ̀ yín tí máa pọ̀ jù, kasratu kulli shay'in tufsiduhu. Bí nǹkan báyìí ti ń pọ̀ jù, ti ń pọ̀ jù, ìmọ̀ bà nǹkan jẹ́ ni. Tó yẹ pé tí bá ti ń pọ̀ jù, èyí tó dáa téèyàn sọ gan wọn ò ní rántí mọ́. Èyí tí ọ̀dà tó kàn jẹ́ bí sálẹ́tù lisan tàbí sábùkù lisan ilà àwọn èèyàn wá wà aktharu ma yatadawwalu an-nasu kalama anhu mutanasin an tilka al-jawanib al-ijabiyya min kalamiha al-kathir. Bọ́rọ̀ bá pọ̀ jù, tó ti pọ̀ jù, tó ti pọ̀ jù, èyí tí ọ̀dà ń bẹ, ẹ gbọ́, èyí tí ọ̀dà ń bẹ làwọn ayé ò mú dání, wọ́n wàá máa dá wọ́n sọ wọ́n wàá pọ̀ lọ́rọ̀ lé lórí. Sọ pé bàbá ìmáàmù kí wọ́n gbìyànjú ààyè tí wọ́n wà, ààyè tí wọ́n ń bẹ fún gbogbo èèyàn ni, kìí ṣe fún ìjọ kan, kìí ṣe fún fórúkọ kan. So tí bàbá ìmáàmù bá wò pé ah, Islam náà là ń jà fún, kọ̀sẹ́ntì ọ̀jà fún Islam, ogun gbogbo wa sì ní Islam. Islam sì ní gẹ́gẹ́ bí wípé yìí náà kọ́ nínú tẹ́ ẹ̀kọ́ nísùlẹ̀ Abíọ́lá náà ni wípé Sheikh Adam ṣe àwọn tí àtọ́pọ̀, wọ́n sì kan àṣàlíbù dáwà, wọ́n sì kan sakọ́fàtù duat dáhìá wa duat, wọ́n sì kan tàríhù dáwà ila Allah bayna al-amsi wal yawm, wọ́n sì kan tawjihu dáwà wa duat. So kẹ́ lọ wo bí bàbá ṣe mánéjì gbogbo àwọn àfẹ́ ẹgbẹ́ wọn tí wọ́n jọ lùgbà, àwọn tí wọ́n jọ wà muttafiqun máa ba'd il-ba'd ala qadaya din al-far'iyya ìní gbogbo wọn sì máa lè jara wọn, wọ́n sì juwọ́ lẹ̀ dá ọ̀gá wa ní àfa àgbàlẹ̀ Yorùbá rí ma annahum mukhtalifin ma ba'di al-ba'di fi qadaya din al-far'iyya. Wọn àwọn tí èsè ẹni tí èkì ń ṣe fìdáwò, ẹni tí òkè ń rántú, ẹni wọ́n sì jọ jókòó, wọ́n sì jọ gbọ́ra wọn yé, gbogbo wọ́n sì wà pé àwọn kíbla tọ̀lẹ̀ ẹlmì ni bí gbogbo wọn ṣe máa pe bàbá Mọ̀lánà Al-Allama lè lórí ni. Wọ́n pè wọ́n bẹ́ẹ̀ ń gbà wá wò, wọ́n pè wọ́n gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n lọ pé àfa àgbà ilẹ̀ Yorùbá. Kìí ṣe nǹkan kan ni wọ́n fi juwọ́lẹ̀ fún wọn. Wọ́n rí pé kò sí tàṣà dúdú, kò sí lè kókókókó tí bàbá bá lé ní ẹ̀rí pé Ọlọ́run bá wí fún ànábùwà Muhammad, ẹ mẹ́jọrọ̀ yóò lè má ìmáàmù lu ọmọ fọgbẹ́sẹ̀ ni ẹni bí táyà fi ṣe o. Òǹkàlùkù ló ní àkídà rẹ̀ àti ideology ẹ̀, ideology àti èèyàn ọwà, àmọ́ ó ti ń lé jù, àwọn ẹ̀kọ́ ti máa rí nírìí pé ibi tó fi sí rèé, ọ̀rọ̀ rẹ̀ máa le. Ẹ sì jọ gbélu ni àtọ́nsúfí, ẹ jọ gbélu, ẹnìkan ò lè lé ẹnìkan. So àkíyèsí alákọ̀ọ́kọ́ nù, èyí ò sì gbọ́dọ̀ lé níwà, kò gbọ́dọ̀ lé lọ́rọ̀. Abẹ́lọ́nù ọ̀la rẹ̀, Ọlọ́run ọba ní pẹ̀tù sí gbogbo àwọ̀ tí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ tí a fẹ́ sọ ni wípé a ti jóyè gbogbo wa wípé a mú ní personal, kì í ṣe personal issue, kì í ṣe personal issue. Torí ọ̀pọ̀ ọ̀pọ̀ ń sá àwọn ọmọ mọ̀rìkàṣí yẹn wà láwọn ti pọ̀. No, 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 kò sí ní dáa fẹ́ fi ṣe ní personal issue. A kàn fẹ́ pé bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣàkíyèsí kan wípé àwọn bàbá kan bẹ nílẹ̀ Yorùbá yìí, Ọlọ́run fún wa ní mímọ́. Tábà tẹ̀ ń sọ wípé ọkẹ́ kọ́dí hafa dọ́tí kúwàl azahim li tahsil al-hilmi indana nánú al-mutaakhirin muqaranatan ma irtifa'i tilka al-quwa li tahsil al-ilmi inda abahina al-aqdamin. Tábà sọ pé òkè báwa ṣe ń ní kò lé apá afẹ́ kéwú lónìí, ó ti kéré sí títí tàwọn tàgbà tàná, débi wípé tá a bá wọ̀ pé òkè ṣàádà tànàwíyà títí wọn ó lágbára ju dùkúrà lẹ́lẹ́ni, ó lágbára ju màjèsírì lọ lónìí, ó lágbára ju baccalaureus lọ lónìí. Àwọn àbí yín pé ìsì ń bẹ́nu wọn náà dùn ní láwọn tó jẹ́ wípé muhadramu ń bẹ́nu wọn, mamadu min umurihi shay'un fi asr al-jahiliya wa shay'un minhu fi Asr al-islam. A tún pé àwọn tí wọ́n bá wọn bàbá ń lò díẹ̀ wọ́n pọ̀, tí wọ́n sì tó ń lò pẹ̀lú àwọn tá a jẹ́ muhdathun, àwọn mutaakhirun. Kí ni muhdathun? Al-mutaakhirun min al-ulama wal-udaba, àwọn tá a délé ní tá a jọ máa kí ó tá a wá ń kẹ́yìn. Ara àwọn tá a yẹ pé wọ́n lo gbogbo ẹ̀ pọ̀, wọ́n lò pẹ̀lú àwọn bàbá yìí, wọ́n sì tó ń lò pẹ̀lú wa. Ọlọ́run sì kẹ́ wọn, ọjọ́ wọn nítumọ̀ láyé. Àkọ́kọ́ ẹni tí ń kọ́kọ́ bí ni pé Maulana al-Allama al-Ilori, bí kẹ́hìn ṣe pọ̀ tó, tí màá ń pọ̀ tó, tó níye tí ò nítumọ̀, tó nítumọ̀, tó níye tó yẹ pé a lè káyé rẹ̀, Ọlọ́run ọba ló fún wa bẹ́ẹ̀. Ẹgẹ́bẹ̀ ṣàhádà wo ní mẹ́lọ́wọ́ wọn? Kakọ́kọ́ bí wí, akọ́kọ́ bí wí pé ṣàhádà wo ní mẹ́lọ́wọ́ Maulana al-Allama al-Ilori? Wọ́n fún ní ìjásà lóòótọ́, ìjásà lọ káwọn ọmọ rẹ̀ ní ìjásà tó ń ṣe déédéé yí pé o ti lágbára àti wọ́n fún ẹ ní pàmìtì lásán ní kí ṣàhádà o. Ìjásà yàtọ̀ sí ṣàhádà o. Pàmìtì wípé o lè kọ́ọ̀yàn ní bàbá Maulana al-Allama al-Ilori gbà ní 1946 47 tí wọ́n wà ní masari alẹ́ kejì tí wọ́n lọ. Ìbéèrè ni wípé ṣàhádà oníbẹ̀lọ́wọ́ Maulana al-Allama al-Ilori tí wọ́n fi káàkiri ayé? Laysa huwa aliman yorùbáwíyàn fakat aw Yorùbá Nigerian, bal huwa alimun ala sa'id al-alam ad-duwali. Àfa àtọ̀kárí ayé tí ò síbi ó ti lè dákọ̀ rẹ̀ tí wọ́n ò ní ti mọ̀, tí ò síbi tó ti pé ṣé ká Adam tí wọn ò ti lo síra rẹ̀. Ṣàhádà wò ni wọ́n lò? Ibẹ̀ lẹ́ẹ̀tì rí wípé encouragement yín dá, àbẹ́yìn tẹ́ ẹ fi kó pé bẹ́ẹ̀ yẹn bá ní ṣàhádà sànàwíyà lọ lásán, yóò padà sí 419 ní a madudun ilaykum. Ọ̀rọ̀ tí àwọn ọ̀fẹ́ nu táwa wò wípé bá a ṣe sọ́hùn, ó yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ tó ṣe. Ṣùgbọ́n àwọn tí ń sọpọ́ọ̀tì yín, táwọn rò pé àwọn ń sọpọ́ọ̀tì, tí wọ́n mọ̀ wípé èyí tí wọ́n ń sọ̀hún kò jẹ́ kárí wípé ipò tẹ́ wà, ó yẹ kẹ́ balance ẹ wà privilege ni, torí wọ́n kẹsẹ̀ gbogbo èèyàn náà lọ́lọ́run fún láǹfààní pé ó lówó tí ó fi kọ́ rẹ̀ dé òun ṣe BSc, òun ṣe master, òun ṣe degree, PhD. Kẹsẹ̀ gbogbo èèyàn. Ó wu ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà tó fara pé èyí náà ti tó tí ń jẹ́ ṣàhádà yín, wàá máa ṣe ijtihadu zati, ìfì máa ṣe tẹ̀tìwìrì mastawaya alẹ́ almi tí pé ó bá bàbá yìí ijtihadu zati ní bàbá Mọ̀lánà Allama lórí lò.
Àti mawhabatul ilahiyya, ẹ̀bùn àtọ̀dọ̀ Ọlọ́run wa tí ò ṣe bí èèyàn bá lóun fẹ́ farawé èèyàn kan parẹ́ lọ́lọ́run ṣe bàbá Mawlana al-Allama al-Ilori. Kákúrò mẹ́ẹ̀, bàbá Sheikh Kamaluddin al-Adabi rahimahullahu ta'ala, ṣahada òun ní mẹ́lọ́wọ́ wọn. Kákúrò mẹ́ẹ̀, bàbá àgbà Sheikh Ahmad Ma'ali Adédìméjì, sahibu awwal madrasatin arabiyyatin nidamiyya fi biladihi wa ma yujawiruha. Gbogbo ìpé à ń lọ lé kéwú, à ń dé àwọn yúnífọ́ọ̀mù, à ní kọrúkúlọ́ọ̀mù nílẹ̀ wà tàgbègbè àti gbogbo Ọ̀ṣun State yìí, á ní àkọ́kọ́ tó kọ́kọ́ ṣerú rẹ̀ bí Musa adati Maulana al-Allama al-Ilori, pẹ̀lú kúnlọ́wọ́ tọ́lọ́wọ́n bá fi bàbá Sheikh Ahmad Adam Abdullahi al-Ilori kún wọn lọ. Wọ́n jẹ́ ní àkọ́kọ́ tó gbé ilé kéwú Markaz Shabab lẹ̀, ilé kéwú ìgbàlódé alákọ̀ọ́kọ́ gbogbo ilẹ̀ wà tó Ọ̀ṣun State. Ṣàádà òní mẹ́lọ́dọ̀ afáwà Chelsea làmìlaka àṣírí inú rẹ́kọ̀dù wọn wípé wọ́n gbá àyàn rí. Bàbá olùkọ́ àgbà, ṣàádà òní mẹ́lọ́dọ̀ wọn. Bàbá àgbánulẹ̀ amí, ṣàádà òní mẹ́lọ́dọ̀ wọn. Bàbá àgbánulẹ̀ ojú wa yìí tí wọ́n bí wa, tí wọ́n tọ́ wa, ẹjẹ́ ọkọ̀ jó eyín náà. Èmi lẹ́tọ̀ọ́ kí n jáde nítorí pé èmi kà kọjá ṣàádà ìdádíyà zanawiya, I'm a master holder. Gbogbo àwọn ọmọ bàbá mi, èyí tó ti lọ́nú wa, ọlọ́ba ń kẹwọn, èyí tó sì ń bẹ láyé nu wọn, gbogbo wa àwa tá a jẹ́ graduate abẹ́ tó 10. Ẹ gbọ́, kamilọ́tò Dr. Abdul Wahab rahimahullah ta'ala, àfáàmì Sheikh Abdul Hakim Asadullah, ìyá wa àgbà lẹ́kọ̀ọ́, ọlọ́ba bá ń dúró tì. Ọgbọ́ àlífà wa tò ní ó kéwú, ó kàwé, ṣàádà sàdẹ̀wí àlọ́kẹwà lọ́wọ́ rẹ̀, ó kàwé. Ọgbọ́ àbíbẹ̀kọ́, èmi tí mo ń sọ̀rọ̀ yìí, ẹgbẹ́ mi àfáwà Abdulnafi is a graduate, àfáwà Dr. Muhammad Sọ́ọ̀dì, then last born Alhaji wa. So èyí ẹgbẹ́ bọ́yá àtakò ẹni tí ò bá ṣe rú rẹ̀. Bàbá tó bí mi, ó pàtàkì kéwú, ó sì pàtàkì ká máa fọ́dà, torí wípé ìtìmọ̀dáàtì wo ni kéwú gẹ́ ní Nàìjíríà? Ìtìmọ̀dáàtì wo ni kéwú ní tí dáúlà Nàìjíríà fún kéwú? Gbogbo ẹ̀ ń lọ ilẹ̀ Lárúbáwá tó dé, nǹkan míì ní padà wá ṣe tó bá dé, tí ó bá sí pé bọ́yọ́ onímọ̀ sàárè kankan tí ń gbé dání, yunifásitì ibo wọ́n gbà á sí? Ẹ gbọ́, ibo ló ti fẹ́ fi ṣiṣẹ́? So gbogbo ẹni tó bá wà ẹni tó bá lóun jẹ́ àáfà tó kéwú tán, àfi kó lu máwèé, kó ṣe kí ni, kó lu máwèé ní fi nítumọ̀ Nàìjíríà. Bàbá wọn Sheikh Abdulrazak Abdulrahman, ṣàádà àwọn làáfà àwọn fún wọn. Ṣé wọ́n gba BSc ni? Wọ́n sì làmìlaka, wọn ò sì gbáyàn. Wọ́n fi kéwú tí wọ́n kọ́ dà fáwọn alàlámà ní Ìlọrin. Wọ́n gbé Markaz Islami Aftaqafi tí ń bẹ ní kọ́lẹ́tì Sheikh Adam, wọ́n gbé kalẹ̀. Wọ́n fi kéwú ayé rí pé kéwú yìí pọ̀, wọ́n fi wọ́n ṣe Ra'isu Jam'iyyat al-Islamiyya fi Madinati Iwo sáàbìkan association, gbogbo tí ń jẹ́ Islamic Association nílẹ̀ wo ìṣọ̀kan mùsùlùmí, àfáàwà ní ẹsẹ̀ lọ. Ọlọ́ba ní dúró tí mẹ́mẹ́ lónìí. Bàbá Sheikh Muhyiddin Àjàní bá lò ṣáádà àwọn oníbẹ̀lẹ́ wọn tí a fi dé èèyàn sáà náà gbá èèyàn ní bàbá ìmáàmù. Ó yẹ ká máa fún yín láfi wò wípé yín tẹ́ ẹ sọ mardud á dá padà fún yín, kìí sọ̀rọ̀ títí wa. Èyí ṣe pé bóyá wa náà ní ń tẹ́ ẹ ní lọ, àmọ́ àwọn tá a ní wọn àwọn privilege ni, àwọn kò ní privilege yẹn. Mo rò pé àwọn èèyàn ń gbọ́ wáyé. Tí ó gbọ́ yín tẹ́ ń jáde, ẹlòmíì tí ń jáde kọ̀ọ̀ka ó ń gbọ́ òsì kájú secondary school lọ. Lẹ́lòmíì tí ó tó gbọ́ wọn nínú àwọn ẹlòmíì inú wọn òsì ní ju sàmẹ̀wí náà lọ. Tẹ̀wá ń jáde tẹ́ ń wà ń tuntun dá fi hùn náà máa láyà ara bí kò mọ̀ dìfà wà ní ẹ̀ wá ń dìfẹ́ǹdì tí ó yẹ dìfẹ́ǹdì. Kódà ẹni tó jáde jàmí, tó jẹ́ jàmí, sọ́fi jàmí ń jẹun ní ẹjẹ́ ìjọ bíra wa ṣe ṣàhádà lè jẹun ní ṣe bí nǹkan míì ló ń kálukú venture into it. Àbí káwá lọ bá Maulana Sheikh Zughlul, Sheikh Zughlul tí bàbá ṣe Adam ní láwùsá àlà ní rabbi yawm al-qiyamah maza amilta arju an yakfiya jawaba anni allamtu Zughlula. Bẹ́tí bá lọ́dọ̀ Ọlọ́run, bọ́lá ń bá dùn ní ẹ̀rí pé fẹ́hùn ń bẹ lára bàbá Maulana Mudir Markaz ní wọ́n bá sọ̀rọ̀ bí wọ́n bá sọ bọ́ mọ̀ gbọ́, ṣé wọ́n tó Zughlul ni?
Àásùgbùlù wọ́n ní sàádà kan gbé tí àfa àwọn fún wọn lọ ni. Ṣé wọ́n gbá yẹn náà ní dáadáa fi dìbò sódì? Àwọn tá ń sọ nìyẹn tí ò yí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń dìfẹ́ǹdì irọ́. Tá ń sọ nìyẹn. Ṣé bàbá Sùgbùlù, ṣé wọ́n gbá yẹn ní dáadáa fi dìbò sódì ló fi ní ìtìmọ̀dáàt ẹ́ ló fi di gbogbo tó dì yẹn? Ṣé wọ́n gbá yẹn ni? Bàbá wa àgbà, wòlíì àgbà, Sheikh Muhammad Dawud Alfanla, Markaz Nur, Nur Islam, ṣé àwọn náà gbá yẹn ni? Torí táyà náà mú lọ́dọ̀ lẹ́yìn pé ókè báyá wọ́n gba dìplọ́mù èyí tí bàbá tí wọ́n dá lẹ́ngbà, àwọn náà ní ju sàádà tó jí yà lọ tí ẹ sì fi jẹ́ tí ẹ jẹ́ mẹ́dẹ́lẹ̀ lábá lónìí, wọ́n mọ̀ wọ́n, wọ́n sì gbọ́n ṣe yín tìrọ́ fún wùjúdì wà ń rọ ibú nàbí ibi àṣírò yín maftuha. Wọ́n máa kí a káàbọ̀ ní pé ìmàlódé ebi ìṣìhádù zàtí pẹ̀lú tí ẹ kọ́ lọ́dọ̀ àfáwọn ni. Bàbá ṣe Adam wọn ò tako kéèyàn ọmọ lọlẹ̀ lọ́lọ́ ní kọlọ ka ìwé ẹ̀hẹ́ sẹ́ǹgẹ̀dẹ̀ kọ́ fọ́dámọ̀. Bàbá ẹ̀wọ̀ ẹlòmíì máa ní ẹ̀ ó ti fẹ́ràn ṣe Ádámọ̀ jù, mo fẹ́ràn àwọn pọ̀ torí ó ní nǹkan pọ̀ wọ́n tí àì aka ló fi gbé báwọn. So wọ́n ń pè é ní asraru bayna al-arabiyya wal-ingilisiyya. So bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, àkọọ́lẹ̀ àfáàyín rẹ̀ o, kẹ́ẹ̀fì mọ̀ wípé àwọn èéṣẹ́ ní ẹni tí ń ta kókè èèyàn go fọ̀dà, àmọ́ kẹ́ ẹ sọ wípé ẹni tí ó bá ti níbi ṣáádà àṣànàwíyà lọ yóò ṣe fọ́ wa ní ọ̀rọ̀ ń pọ̀ ọlọ́fà o. Zahaba al-kalamu ila amadin ba'id, zahaba al-kalamu ila ba'id, zahaba al-kalamu ba'idan. فأي واحد من هذه العبارات استجار إليها فنحن مصيبون وعلى طريق الصحيح بأقدامنا عندما نحتاج إليها ونستعملها للتعبير عن أغراضنا النفسية. Bàbá ní أنا والحمد لله, èmi Adam Abdullah bun Abdul Adam bun Abdul Baqi bun Habibullah bun Abdullah, èmi o, walhamdulillah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àrífù mínà lọ́gà tẹ̀lé ìngìlísíyà, mo mọ díẹ̀ níbi lọ́gà, mo gbọ́n, mo lè sọ, mo mọ díẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì. Má àkìráwù bí ìlì jarahidal yawmiyyata, èyí tí ń fi máa ka newspaper ojoojúmọ́, dailies, wal majallat, àtàwọn magazines. Wà stati, bàbá ni mo wá ní kẹta á ní àwùzà pé kí n mú wà àrùdàbíyà, kí n sì fi dáwọn èèyàn lóhùn pẹ̀lú ẹ̀, kí n mú kí n fi sọ̀rọ̀, kí n sì fi dáwọn èèyàn lóhùn pẹ̀lú ẹ̀ tí wọ́n bá bá mi sọ iná dọ̀rúra nígbà tí when I am being compelled, when necessary, nígbà tí káàtà bá pè mí lọ bẹ̀. Wàlákin, ṣùgbọ́n ní kathiran ma, ọ̀pọ̀ nígbà amútàníhù, mo máa ń kọ̀ fúnra mi á ní àtà àdàsà biha littafakhuri. Èmi yé sọ yá máa dàbí pé àbí mo fi ń ṣe fáàrí lábáwá lè bí sọ. Bàbá wa ní wa aktharu talamizi, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn akẹ́kọ̀ọ́ mi, dakhalul jamihat, wọ́n wọ yunifásitì ọgbọ́n, wa hasalu ala darajat al-ilmiya, wọ́n sì ní different type of degrees fil ingilisiya, níbi ìmọ̀ Gẹ̀ẹ́sì, bí ìsìnì, bí kíni, bí ìsìnì, pẹ̀lú pẹ̀mí ni mo yọ̀ǹdẹ̀ fún wọn pé ẹ má dúró lórí ẹ̀ nìkan, tẹ́ ẹ bá l'opportunity kẹ́ ẹ lọ. Wọ́n pọ̀ dáadáa nínú àwọn tí wọ́n ṣe tá a lè mú wá hàn ní bàbá Professor Wọlé Abbas, wọ́n kéwú tán ní Markaz Shabab ń bí, wọ́n sì lọ kéwú Markaz ní ọmọ kéwú bàbá ààrẹ kìíní, ọmọ kéwú bàbá Sheikh Adam ni wọ́n. Professor Adérẹ̀mí Abubakri, Professor Adérẹ̀mí Abubakri lọ́dọ̀ ọ̀ràn yìí, wọn ò kéwú Markaz Shabab dé, àmọ́ wọ́n ṣe lẹ́sìn lọ́dọ̀ bàbá ṣe Ahmad Mahali. Ìtẹ̀tẹ̀rọ̀ máa padà máa sọ́ndọ̀ mi kí wọ́n tó wá lọ sọ́dọ̀ bàbá wa. Bàbá wa ṣe Abdulrazak Abdulrahman, àwọn wọ́n sọkùn fàbí ẹsẹ̀ dé Markaz. Nígbà bàbá ń lo mímọ̀ táyọ̀ ah mímọ̀ lọ́pọ̀ yìí ni bàbá tó bí Sheikh Abdulrazak ní wá lọ tó bàbá wa Professor Abdulrazak Adérẹ̀mí ní wá lọ bá bàbá wa Abdulrahman, tí wọ́n bí bàbá wa Abdulrazak pé ń gbọ́ lọ́mọ rẹ ti ń kékeré tí ń fan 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 yẹn ni ọ̀dọ́ Ádámà ni Jọmọ mi ọmọ tẹ̀lé wọn lọ ń jọ náà. Àmọ́ ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí bàbá, ọlọ́ni ọ̀lẹ́mí wọn kò jẹ́ wọ́n tètè máa ṣe mú wá sọ́lá. Wọ́n wá padà wá nígbà ara wọn wá yá, bàbá wa ní kéwọ́n náà lókè náà lókè o. Wọ́n wá dé Markaz, wọ́n ní wọn ò létí gbà wọ́n pé torí pé wọ́n ti sánà ti fẹ́ tẹ́, tó bá di sánà ti sí àti ń bọ̀, wọ́n máa mú wọn bọ̀. Bàbá wa láwọn wálé, àwọn wá lọ kẹ́kọ̀ọ́ bí oṣù 3, ọwọ́ dà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ọdún 4 lọ́dọ̀ bàbá wa Mọ̀lánà Allama Sheikh Ahmad Mahali Adédìméjì ní àfi máa ní ìlà àfà kẹ́kẹ́ ju bàbá wa Sheikh Adam Abdullahi lórí lọ. Yàtọ̀ sí wọn tí n bá tó fẹ́ pè yẹn láàfáà mi, bàbá àgbánudá rẹ̀ kìíní ń pè bẹ́ẹ̀ ìtò bínú. Ọlọ́run jẹ́ àrí bàbá wọn bẹ láyé lọ bí wọ́n, bàbá Professor Abdi Abubakar, Ọlọ́run mọ́sá ìjà rí wọn pẹ́.
آمين.
Wà bá níbi ìsìn, kódà ń tí a tún gbọ́ ni wípé wọ́n bọ̀ ìta tó gbọ́ ni wípé nígbà tí wọ́n ń ṣe tẹ́sìsì wọn, bàbá ló kún wọn lọ́wọ́. Wọ́n ń bẹ wọn èkú o, Ọlọ́run ní tí ì pa wọn o, ní UK School of Oriental Studies. Ọlọ́run mọ́sá ìjà rí wọn pẹ́. So bàbá ní bí ìsìn wọ́ta òjìhàtì àti pẹ̀lú ntàlẹ́pẹ̀ ní pé instructions mi, ìwọ yìí ọ̀dà kọ́ kàwé mà, ìwọ yìí tó o bá kàwé mà yóò wúlò. Professor Mahfouz Ahmad Maali Adedimeji, ọmọ akéwò bàbá rẹ̀ ni, ọmọ akéwò Sheikh Adam ni. Ó kéwú tẹ́lọ́dọ̀ bàbá rẹ̀ ń hàyí. Àfáà mi tó lọ kéwú Markaz lè home, ó kéwú, ó kàwé, ó wà lè mẹ̀yàtọ̀ láàrin kéwú àtìwé lára wọn. So àwa èyí ọ̀gá wa pátápátá nù lé lónìí wọ̀ sí Sẹfírù Adedimeji yìí, Maulana Maali Adam Ahmad Maali Adedimeji, ọlọ́mọba ń dúró tá a fáà mi. Wọ́n kéwú tán lọ́dọ̀ bàbá wọn yà yín ní Markaz Shabab, wọ́n sì lọ Markaz home. Lọ́ọ̀yà ni wọ́n, barrister of law. Nígbà tí a pa tí a lòdì kẹlẹ́ níjọ́ mẹ́ta, barrister Tẹ́wọ́gbadé wá ọ̀gbìn Markaz, barrister Tẹ́wọ́gbadé ọjà lè ní Markaz Islamic Atakọ́ọ̀fì. Wọ́n sì tó lọ àkọ́kọ́ ṣe Arabic study, Islamic studies. Nígbà ayá ní ok ìtẹ̀ wá tó ké mèsì ẹ tó wá lọ di ẹ tó lọ di wọ́n lọ ṣe lọ. So bàbá níbi ta òjì wọ́ta òjì àti walakinnahum, ṣùgbọ́n wọn ò qad tabaharu fil arabiyya. Kí n tó gbà wọ́n láàyè wọ́n lọ kàwé, wọ́n ti dídò, wọ́n ti di dúdò nínú ọmọ akéwú asìbàtọ̀ ọkọ̀ọ̀tì nídìí òdiwọ̀n ìkápá àwọn tọ́lọ̀ ń fún wọn. Wa ala dawi irshadi, ọgbọ́n, wa ala dawi irshadi, àti lórí ìmọ́lẹ̀ ìtọ́nisọ́nà tí mo tọ́ wọn sọ́nà látọ̀dọ̀ Ọlọ́run. So bàbá Ṣíkà Ádámù ọ̀tako kéèyàn ó ní ìtẹ̀síwájú, àmọ́ fẹ́ni tó bá wà privilege ni, bẹ́ẹ̀ tó bá wà privilege ni. Ìwọ tó bá jẹ́ wípé bàbá ṣe ṣùgbùlù wọ́n sọnù tí àwọn ń bẹ́nu wa, àwọn tí ń jáde lọ lẹ lọ́rùbáwá lọ kéèsì, àtàwọn tó jẹ́ wípé wọn ò ké kọjá dédé ń tà fà àwa kọ wa, wọn ni wàá ní ẹ̀mí nìhùn, èmi Yunus, èmi Mustapha Sunusi, èmi jẹ́ kan nú àwọn tó yẹ pé dédé tí mo mú lọ́dọ̀ àfà mi náà ni. Ẹ wá wo ìmọ̀ ìṣe tó bàbá mùdúrù bá sọ̀rọ̀ wọn sọ wọn ní ṣé òsọ̀ lórí só tó ni, só wọn máa kéwù rẹ̀ ni, só dàbí rẹ̀ ni. Níbi kéwù ń sọ ọ̀fọ̀ wọn tó sọ fáfá àtọkọ wọn wípé bàbá ní lẹ́ọ̀sà àlà ní rabbi yawmal kìyàmà, tọ́lọ́ bá bí èmi ádámà ń gbọ́ ọ̀gbìn kìyàmà pé mẹ́sà àmìta, kí ló ṣe láyé ìrẹ́ ádámà? Wọn ni àríjú áyàfíà ní ìjàwá mo fẹ́ kó tó mi lẹ́sì fọ́lọ́hun tí ń sọ fún jọ́nà wípé a ní alamtu sùgbùlùlà, pé mo kọ́ sùgbùlùlù ní mo kọ́ ní kéwú. Ẹ gbọ́ mi, pé mo kọ́ ní kéwú, èyí ò bá wọn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ wípé àmọ̀ bàbá oníwàásí àgbáyé sàádà goníbẹ̀ lọ́wọ́ wọn tí ẹ gbà lọ́dọ̀ àfá wọn, bàbá Sheikh Kamaluddin Al-Adabi. Ẹ tọ́jẹ́ wípé àwọn àsọ pé wọ́n ò bí èsì làmì láka bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, ṣé wọn náà gbáyàn ni? Ṣàádà sànàwí wọn ṣé wọ́n fi gbáyàn ni ní wọ́n fi di tí wọ́n jù tẹ̀bá ní ókè ìtìmọ́mù àwọn bàbá yẹn láti ṣe tàṣílò rẹ̀ ẹni ó pọ̀ ju ti ṣe lọ. Ìdèédé bí ọba tiẹ̀ ní rí bí ìtànà kò lè yàtọ̀ náà.
Àwa tá à ń bẹ lónìí náà, ṣàádà sànàwí wa lẹ́ni tó bá ní ó lè fi ṣe tẹ̀tíwìrù zàtí fún rẹ̀. Kò ṣe yí ẹsẹ̀ gbogbo tí ìsánù yusbi wọn aliman fakat bima ta'allamahu ala yadi ustadi duna an yudifa ilayhi ijtihadati azatiyya. Ṣé ẹ lè dọ̀ àfá pẹ̀lú táàfà rẹ̀ nìkan kọ́ ni? Ṣé bí yóò máa ṣiṣẹ́ kọ́ ni? Yóò máa ṣiṣẹ́ kọ́ ni. So nítorí ìdí èyí, bàbá wa, ẹnìkan kan ò ní yẹn nú o. Ṣe wá rí kéwú, ṣàádà kan ń kéwú, Ọlọ́run ní fún ní kéwú. Olúmọ̀yà yóò ti lè kí mẹ́ta máa yẹ ṣe wa man yu'tal hikmata faqad utiya khayran kathira wa ma utitum minal ilmi illa qalila.
إلا أولو الألباب.
Wa ma yadhakkaru illa
أولو الألباب. يؤتي الحكمة ممن يشاء وما يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.
Bá sọ pé yóò ti lè kí mẹ́ta.
يؤتي الحكمة ما يشاء.
Ọlọ́run máa fún ẹni tó bá wù ní kéwú, bó ṣe ṣe fún bàbá ṣe Adam Abdullahi lórí. Ọlọ́njọ́ ń dẹ fún wọn ní béèyàn ló ń fẹ́ farawé wọn yóò wulẹ̀ yí lérí. Béèyàn ló ń fẹ́ dàbí wọn yóò kàn dìdì kú dín ní. Yóò tí lè kí mẹ́ta máa yà ṣá.
يؤتي الحكمة من يشاء.
Ẹni ọwọ́ yẹn ní fún ní mímọ́.
وما يؤت الحكمة.
Ọlọ́run bá a bá fún ní mímọ́, gbogbo àwọn bàbá tá a dákọ̀ yìí, Maulana Al-Allama lè lórí. Maulana Àṣẹ Ahmad Mahali Adédìméjì, bàbá Sheikh Kamaluddin Al-Adabi, bàbá ní Mádùn Arabi ní Lẹ́kọ̀ọ́, bàbá àgbánú lójú ààyè, bàbá nù lè ajé ọkọ̀, bàbá olùkọ́ àgbà, gbogbo àwọn tá a wí, Ọlọ́run ọba ní ẹni táwọn ti fún wú mímọ́ bẹ́ẹ̀.
فقد أوتي خيرا كثيرا.
Dájúdájú ọwọ́ ọba ti fún wọn lóore ńlá ló bí gbogbo ẹ̀. Bódéwò ọmọ àgbọ́ Markaz Shabab Ìsìlámì, ọmọ àgbọ́ Markaz Ìsìlámì Àfẹ́kọ́fí, ọmọ àgbọ́ gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Kò síbi òde tó ní ilé kí ó bóde lọ́rin ọba Darul Ulum tó ti ọ bàbá àgbàṣe Adam Abdullahi Ali lórí láti pàṣẹ ọba àjẹta tí wọ́n fi gbé kalẹ̀ ọba Madul Àṣà ilé ike bàbá Sheikh Kamalu ọba bẹ́ẹ̀, àwọn èèyàn ń kéwú bẹ́ẹ̀. Ṣé gbogbo wọn iná àìníṣàádà wọn, ṣé wọ́n fi kinní kún ni, ṣé wọ́n fi gbájú ẹ̀ kún ni wọ́n fi wá di tí wọ́n dín?
وما يذكر إلا أولو الألباب.
Ọlọ́mọ àdákẹ́rù ìta sọ yìí, ta sọ wípé èèyàn lè ní ṣàádà sànàwí kó sì fi gé èèyàn. Ibẹ̀ ni wọ́n á parí ẹ̀ sí. Ẹ wò, ẹ wò dáadáa, ta nidhamu ta'limi al-arabi wa tarikhihi fil alami al-islami. Ọ̀gá wa bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, ọ̀gá wa lọ́kọ tíra tí wọ́n jọ kọ́ wa, àwọn ni wọ́n kọ tíra tí mo mú lọ yìí. Bàbá wa fẹ́ sọ̀rọ̀, wọ́n gbé látorí àníwáhùn ṣàádáàtì. Ẹ wò, àníwáhùn ṣàádáàtì oníran ókò ẹni nìdọ́mù ta mo ti pósì téńté ń bẹ̀ láàárọ̀ yìí, ó ní máa fẹ́ kà jáde tọ́lá nìkan bí gbé transliteration, ìwà ara àyè ṣe transliteration, ìwà tún ní ìṣèlú nílà ní tí bàbá sọ bàbá nínú nìdọ́mù ta'lim al-arabi wa tarikhi fil alam al-islami. Bàbá lọ́kọ́ èmi máa ń jẹ tí a ṣe adáhùn bí oúnjẹ ni o, lọ́jọ́ ìfẹ́ràn rẹ̀ pọ̀ o, wà á kẹ́ra o dáyìn máa ń kutuba lè lórí.
وآخره دائما خطبة له لوري.
Lídá sí dáadáa ó bá lè lórí. Lídá sí dáadáa bá ó bá lè
lórí.
Wà kẹ́ra o dáyìn máa ń kutuba lè lórí. Ojoojúmọ́ ni wọ́n máa kàtà ṣe kádà.
دائما كتب.
Kútúbà. Wà kẹ́ra o.
وآخره دائما كتب له لوري.
Lídá àsìdádù hubban lè lórí.
إذا سداد بالي لوري.
Ẹ̀rọ ojoojúmọ́ ni mo wá mọ́ra sí i pé ìyẹn ṣe máa kí ó tó bí bàbá ìṣe máa kí ó tó. Tíra tó dé àgbá ńlá ayé mi náà.
Ẹ wá gbọ́ o, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti gbogbo ẹ̀yin tí ẹ ní tiwá pọ̀ o, ẹ gbọ́ o, bàbá sọ ń bẹ̀, ẹ gbọ́ mi, àṣekàdà wọ́n kọ́kọ́ ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ àníwá ṣàádà, onírànràn sàádà. Ibẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ ìjásà, tàùsíyà, tẹ̀kìrísù. Àní sọ̀n kẹ́kẹ́ kọ́ ọ̀dà kẹ́kẹ́ lẹ̀ tíṣẹ́ adámò ti yanjú fa máa tẹ́rẹ̀ ọmọ mi aká ní àní máa darẹ̀, máa darẹ̀, máa darẹ̀, àwọn ti yanjú ẹ̀. So bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń tẹ́ dálẹ̀, ọ̀dà bẹ́ẹ̀ sí dálẹ̀ o, ọjà tó ráàyè kàtí àṣẹ adámọ̀ fẹ́ tí ayé ni o. Bàbá wa ń sọ̀rọ̀ nípa àmìyàtù ṣàádà, àmìyàtù ṣàádà fil waqtil adil, importance of certificate in our present time, importance of certificate in our present time. Ẹ máa gbọ́ o, bàbá wọn bá lọ ibi mo fẹ́ lò gẹ́gẹ́. Bàbá ní wàkọ́dí kánà sálàf ìhún lórí o, wò dáadáa o, wò dáadáa. Wàkọ́dí kánà sálàf, àwọn àfáà ṣáájú wọ́n ti jẹ́ pé yẹn àtàkìdúró wọ́n máa ń ládìí ọkàn aláìsẹ̀lẹ̀là ìlmi wípé kò sí fún ìmọ̀ wátọ̀nù, kò sí ìlú fún ẹ gbọ́, kò sí kíni fún ẹ bọ́ọ̀ bá yọ yunifásitì bọ́ọ̀ lọ gbá ò lè mẹ́kẹ́ irọ́ ni ọ̀gbọ́. Àwọn sálàfù, àwọn àfáàgbà lánàá, wọ́n bìlífù pé àgọ̀dìgbà bá tó dé tí wọ́n kàn bẹ tí bàbá wa àfáà wa Maulana Sheikh Muhammad Yusuf Adam Abdullahi lórí wọ́n pòsì ẹ̀ lánàá, wọ́n pè ní ulamahu bila madarisa, ulamahu bila madarisa. Àwọn àfáà tí èsè yìí pé wọ́n jẹ́ àfáà pẹ̀lú pé wọ́n lọ yunifásitì, wọ́n jẹ́ nǹkankan tí wọn ò ní sàádà tí wọ́n sì jẹ́ yẹn. Irú ẹ̀ náà lè ṣẹlẹ̀ lónìí. Ìmáàmù wa ló ti wà mọ̀nà háfídọ̀ tó ti wà fátírà, ìmáàmù olèmọ́tò títí wọn tó ń ti bẹ́ẹ̀ náà máa má bíyá dọ́tí kábìdì máa má bíyá dọ̀lá ọ̀nà kábìdì sàmàlà àbúdá mi à ń tu ìjàdà fi lókàtà tó sọ̀dá. Bó tilẹ̀ kí sẹ́mu funfun tó àyè ibìkẹ́ tí ó dúdú ká ní ìkólé ya wa lónìí fẹ́ lé ó lẹ tí ò tó tàwọn tànáàsì láwọn kan tí wọ́n sì tún ní kólé ya tí wọn ò ní fìgbà kan máa ṣe báwọn bàbá tànáàsì ń ṣe. Bàbá ní kọ́dí kana salaf, àwọn àfa àṣáájú yàtàkìdúnà wọ́n ti máa ń dàbí ọkàn, wọ́n máa ń gbà, wọ́n bìlíf, wọ́n nígbàgbọ́ pé aláìsẹ̀lẹ̀lẹ̀ àìlẹ̀ wàtọ̀nù kò sí ìlú fún mímà wàlá màkánú, kò sí sáàyè kan fún àgbọ̀ bá tó dé University of Ìlọrin o, àgbọ̀ bá tó dé university gbá o, àgbọ̀ bá tó gba certificate o. Ṣìkàdàm wà laysa lil mahkamati dáàrùn, wọ́n sì ní kò sí ilé fún ilé ìgbẹ́jọ́, wala sàmánù, bẹ́ẹ̀ sì ni kò sí àsìkò fún. Báyìí ṣùgbọ́n kanu yatlubuna al-ilma, àwọn bàbá àwọn àfáà wa àṣáájú wọn máa wá mímọ̀ fi kulli makani wa zaman, gbogbo bí wọ́n bá bára wọn, gbogbo àyè tí wọ́n bá bára wọn, àsìkò tí wọ́n bá bára wọn. Wà àìsù tó gbà pé álìmú wọn mọ̀ anna fi kulli ardin madrasatan, wípé gbogbo olùkọ̀ọ̀kan ní òní ilé tó tẹ́yìn ra àfáà tí ọkọ̀ ń bẹ̀. Wa fi kulli baladin, wa fi kulli baladin ustazan, ó lè wọ̀lú kan. Bàbá mi ń gbà wọ́n ń wá mímọ̀ kiri gbogbo òlú ní ẹ̀tọ́ kí wọ́n tó wá lọ fàdàgbà ẹ̀sọ̀ sọ́dọ̀ àfá àwọn al-Murshidul Akbar binisba ilé bàbá àgbánulẹ̀ àrẹ̀kì. Kìí ní nìkan ní ẹ̀kọ́ wọn, àmì èèyàn máa lẹ́yìn tó pé hàn ṣíkà ádámà ńlá àfá àtọ́pọ̀ wọn máa bí wọ́n ti sàǹfààní jù ní ọgbọ́ kí wọ́n fẹ́ èyí àmọ́tò ti bẹ́ẹ̀ kò sí èyí tí wọ́n fún ní ìwọ rẹ̀. So wà fi kulli baladin ustadhan, gbogbo olùkọ̀ọ̀kan ni wọ́n mọ̀ pé àáfà ń bẹ ń bẹ. Wàtàzùl ayyama kullaha fuhulan, àáfà ṣáájú gbogbo ojúmọ́ ayé wọn, wọ́n gbámú ní yàrá kíláàsì pé ibi àsìkò táwọn bá ti ráyè ráyè wọ́n máa kéwú. Wà mí nínú àwọn àdèfì, wọ́n gbá gbogbo òṣèlè tí bá ń ṣẹlẹ̀ sí wọn ní màá wá àdán pé kó máa jẹ́ subject, wọ́n máa ní àhíjà kó sì máa jẹ́ ìlànà ẹ̀kọ́ kéwú. Ẹ wá máa gbọ́ o, bàbá ní qallatil kutubu fi ayyami, kí ló jó rí bẹ́ẹ̀? Ìní wípé àwọn tíra tí èèyàn kà tí fi dàáfà ó kéré ń gbà ayé wọn. Fàkọ́wìyá ti fi him lọ́wọ́ alágbára nínú wọn dákìrátò lè fc agbára àti hànkẹ́ tó pé á ṣe wọn ò ní rí mọ́, wọ́n sáré ti gbé sí orí pé á bí sọ́rọ̀ àtẹ̀fà àti yíyára gbígbọ̀n kan yé. Lizalika, nítorí ìdí èyí, kánú masabiha àṣírí, àwọn àfáà yẹn náà ní ẹ jẹ́ àtùpà àgbà wọn tí àwọn èèyàn fi rí náà wà àṣà ti sẹ́ta àdí tí ẹ sì jẹ́ àfáà fáwọn àsìkò wọn. Zumma rusikul khuluda, Ọlọ́run wá jogún fún wọn ìmá lọ gbére bí àfáàrí Àrípa wọn wá parẹ́ sí gbogbo àwọn tá a dákọ̀ èso nípa wọn parẹ́. Àwọn aṣíkà Adam bọ́ wọnú holẹ̀ àdìbìdé sọ́njọ́ kan ọlọ́njẹ́ àrí àfá àdìbìdé sí ẹni wà á ta fẹ̀ljan fẹ̀ljan wà á ta fẹ̀ljan yóò jáde olùmọ̀kẹ́sì jù. Kódà láàrin àwọn àlìjànú àdìsẹ́ sọ̀rọ̀ pọ̀ máa ṣe rúkìá, ọlọ́mọ àdìgbò tá a fà náà àwọn máa ṣe rúkìá wọn ni. Kódà nínú àwọn àjànú, àwọn máa kọ́ àwọn àjànú táwọn máa bá wọ̀ yá àjà ń kéwú, tó bá ti tà lákọ̀ rẹ̀ náà ó ti gba ọgbà màkàsíyà náà nù ọgbọ́. So bí atharihim al-hasana, orí pa wọn dáadáa wọn Ọlọ́run fi jogún lọ gbére fún wọn ba'da mamatihim, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe kíni, tí wọ́n kú tán. Bàbá wa ní amal yawm, ẹ̀rí tíra àfáà wa, àfáà gbogbo ayé, àfáà mọ́mú Ògbómọ̀ṣọ́ ìlà fi ń yanjú gbogbo kiri. So gbogbo wọn tó ń sọ, èmi náà máa sọ̀rọ̀ kéèyàn go further and the education fún ní tí mo bá nu yí kìí ṣerú mi. Ìwọ tó ń wí ń bí ọpẹ́ sọ ní ju secondary school lọ, so ní ju ìdádí àti sànàwíyà lọ. Àwọn àfáà wa gbogbo wa nínú ilé yìí làá mọ́ kéwú sí bídìnlá láti máa kàwé sí. Bàbá mi Sheikh Abdulhakeem Asadulai kéwú lọ́lọ́ kí University of Ìlọrin, Arabic study, first class precisely. So kí wọ́n lọ fẹ́ wọ́n ẹ̀yìn tẹ́ ń bìjà wọn ní ìsìnkú ẹ̀sẹ̀ ń ṣe degree, tàbí ìwọ náà ti ní oní ìmọ̀ yí pé wọn náà fẹ́ ṣe degree. A ní ń tà ń sọ ni wípé lábá sàbítà jíyàtì ìmáàmì lìtùláàbì límù wàsálàtì dìrásàtì ilà mar'ali ta'lim al-ali. Kò sí tó burú kí bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ wípé ẹ má dúró lórí sànàwíyà nìkan o, lakinna al-ayba kulla al-aybi yakmunu fil qawli ja'aran bí anna man iktafa bi shahadati thanawiyya yantahi bihi al-mataf fi an-nihaya ila al-ittiyal. Àwọn tí wọ́n sọ pé bẹ́ẹ̀ yẹn bá ti ní sàádà tó ní gbèsè wúlẹ̀ rò, ọba jẹ́ sàádà sànàwí, ó ṣe gbájú ẹ̀ àà inú ìsọ̀rọ̀ ẹ Kọ̀ránì ò tó yẹn jẹun àà kìí sọ̀rọ̀ Kọ̀ránì tó yẹn jẹun. Bàbá mi Ìbàdàn rahimahullahu ta'ala, àbúrò bàbá tèmi ni, ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀. Bàbá mi lọ kọ́kọ́ ju Kọ̀ránì nìkan lọ, Kọ̀ránì nìkan sẹ́m, Kọ̀ránì nìkan sẹ́m ẹlọ́kọ̀. Níjọ́ tí àrájì wá ṣàìsí, mo wá tẹ̀lé bàbá àlífà lọ́dọ̀ wọn nìbàdàn. Wọ́n wá ní ẹ̀ ìṣọ̀ntẹ́ mọ́ ń pa bàbá yín fún yín lónìí. Ń gbọ́ àbúrò rẹ̀ mọ jẹ́ àmúlé bí mi. Bàbá mi le, bàbá tó gbé mi àti ẹ̀ le ìráàyè kéwú lọ́dọ̀ rẹ̀. Ẹnu èyí tí mo ké dẹ́fà mọ́ lọ kọ́, bàbá yín ló ní àṣọ nìkan ló wọ́n wà á kéwú táwọn sì jọkùnrin méjì péré, ọkùnrin méjì péré bàbá tó bàbá mi bí àméjèèjì náà ni nígbà àfi kí n kọ́ ní Kùránì, Kùránì nìkan ǹgbọ́n ní mo kọ́ ní ilé tá a bá mi kọ́ ó tó mẹ́rin sí márùn, kò sì gbáàyàn. Ṣé Kùránì táwọn àfáà sọ ìgbà Kùránì gínà la faqra ba'dahu, ọgbọ́n mi gínà la faqra ba'dahu, ibi tá ń ta fọ̀rọ̀ sínú pé bàbá ìmáàmù ṣe mistake láwọn ààyè kí wọ́n sọ wípé Kùránì ò tó yẹn jẹun, Kùránì tó yẹn jẹun. Ọgbọ́n mi, àwọn kálá nàbí Muhammad lówí bọ́ kí sọ̀rọ̀ ànábì, a máa lè fi ṣe istidlal wàlá gínà la gínà fawqa dunahu, kò sí dúnà lè túmọ̀ fawqa, ó lè túmọ̀ báadà sóyọ, ó lè túmọ̀ asfalu, la gínà fawqahu, kò sí kẹ̀kẹ́ tí ń jẹ́ ọ̀rọ̀ ká tó ń bẹ̀ tẹ́yìn ó ní òun ní tó ju Al-Qur'ani lọ. Àlọ́run tó wá jọbi jàdùká lọ, wala faqra ba'dahu, kò sì sí kíni, kò sọ́sì lẹ́yìn rẹ̀. Sọ́rọ̀ àwọn ìmáàmù wa ní ẹ sàádà sànàwíyà bí èèyàn bá ní yóò fi ṣe fọ́wà ní ìlàwọ̀ ọ̀fẹ́ kìí sọ̀rọ̀ ibi táwọn ta fàá sínú. Àwọn ọ̀sọ́ fún yín pé kí wọ́n sọ pé kéèyàn ní fọ́dà kó fọ́dà ń bi ẹ̀kọ́ pé ọ̀dà àwa náà ń ṣe nítorí pé àwọn privilege fúnra mi mọ̀ rárá mi, bàbá mi lọ́rán mi ní BSc, fúnra mi mọ̀ ń tọ́ra mi lẹ́yìn ẹ̀ nígbà tó ti yẹ kí n ṣe BSc ẹmọ gbọ́n mo ti kó University of Ìlọrin ní ọdún tí bàbá mi kú ni mo jẹ́ university, àmọ́ kò ságbára fún mi ń jọ́ náà pé mo fẹ́ máa ṣe àwọn nǹkan kan lọ ṣe ibi tí ń ti wá tí ń jẹ tí ń wọ́n mu náà ní tiwa ni mo fẹ́ máa ṣe. Ọmọ yẹn tẹ́ fi ṣe master, ọmọ yẹn tẹ́ fi ṣe PhD, bàbá ìmáàmù ẹgbẹ́ ẹ̀sẹ̀ parí PhD ni. Ṣé PhD lẹ́fi di máàmù ni? Ṣé bí kéwu ádámà tẹ́ ń gbé kiri náà lẹ́fi di máàmù? Ṣé bí ṣàhádà sànàwí àtàmú kò sùlẹ̀ Abíọ́lá náà ni? Bẹ́ẹ̀ bá Kẹ́mi kìí sọ ní ẹ lò mọ́ yín tẹ́ fi di. Ẹ gbọ́ mi, so ibi tá ń ta fàá sínú bàbá wa ní kí n má kó ní káílá àsítàtẹ̀rẹ̀dà.
Ẹgbọ́ bẹ̀ẹ́sọ̀ á nílá àwọn nafsi á ní àsúkọ̀ kalama wa an takilu minhu ila mawdu'in akhar. Kì máa yà kúrò lórí bí mọ́ wà. Àbáwá ní ammal yawm, ẹ̀rí lónìí tí a ṣe adámọ̀ mọ́ ń ka ìhún lórí a ní ọ̀hún lábá. No, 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 lastu aqumu bi khalqi wa ijad al-arabiyya, bal ana atamidu fi qira'ati hadhihi ala ma katabat yadu al-allama al-Ilori. Níbi tí àwọn tí a ṣe kádàm ní tí a fa ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà ni, tí wọ́n sì lè dìnáì pé ṣe kádàm kálá fa wọn náà, torí ẹ ní ìmáàmù Ọ̀yọ́ rahimahullah ta'ala, àwọn làfá àwọn gbàùn níjọ́ náà tí wọ́n ń jẹ́ páwọn ní mójútó Sùlíyà Abíọ́lá. Ìmáàmù Ọ̀yọ́ sì ní direct nínú àwọn ọmọ tí kódà ìmáàmù Ọ̀yọ́ wọ́ sí mẹ́kà sàbábù wa kọ́ ma fún bùdú ní hamsati àwa mi ńlá máa kọ́ mọ̀kútíà tí bàbá rẹ̀ wọn pé ẹlọ́ máa kọ́ yẹn mẹ́kà sàbábù. Ọgbọ́ Ádámà pọ̀, ó ṣe kí ni ọ̀pọ̀ àti ìlọ́bẹ̀ lónìí. Bàbá ní amàlìyàwó ó rí lónìí fákọ̀dìdọ́hun fatila asáhì, ìpinnu àwọn akẹ́kọ̀ọ́ ti lẹ máa kathratil kutub, nítorí pẹ̀lú pípọ̀ tí ìwé tíra ti pọ̀, wà imkanati ta'lim, àti ìrọ̀rùn bá a làásí kọ́ọ̀yàn ní kéwù. Fatara kathiran mimman yahmiluna ash-shahadati al-aliya. Bàbá ní lọ́wọ́ wá rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ń gbé sàtífíkèètì kiri minal jami'ati raqiya, láti àwọn yunifásitì ńláńláńlá, imma fi dahil dawla aw fi kharijiya. Ó rí wọn aqalla tamakunan, wọ́n kéré lẹ́ni tó nígbàyè mẹ́nà fil ulumi, ìkéwú wọn kéré, wọ́n kàn ń gbé sàbùkẹ́ kiri ni. Ọmọ ìdádí ọkọ̀ ẹlòmíì tí ń pèrè PhD ọ̀dà ń kéwú lásìkò yìí. Ṣé ká Ádámà lọ́sọ̀ọ́? Ṣé Ádámà lọ́sọ̀ọ́? Bàbá sọ gbogbo ẹbí wọ́n rà, bàbá sọ wọ́n wùlẹ̀ Adam bàbá lágége aṣẹ́ihù Ádámà bàbá lágége Adam bàbá lágége aṣẹ́ihù Ádámà.
Bàbá Lágége.
Bàbá parí gbogbo nǹkan fún àwọn. Bàbá ní fatara lọ́bàárí kathira, ọ̀pọ̀lọpọ̀ mimman yahmiluna shahadati al-aliya, tí láwọn ní sàtífíkẹ́ẹ̀tì lọ́wọ́ lónìí nínú jami'at raqiya, láwọn jami'a ńláńláńláńlá, aqalla tamakunan, wọ́n kéré nígbàyè, wọ́n kéré ló ń kà ní òdiwọ̀n nínú mímọ̀, min hamalati sanawiyatil qadima, min hamalati as-sanawiyatil qadima, ju àwọn tí wọ́n ní sànàwí ayé àtijọ́ lọ. Bá àbá wá lè rírú àwọn tí wọ́n rí bẹ́ẹ̀ pẹ̀lú àjọ kan wá sì tó ń rí díẹ̀ díẹ̀ náà lónìí. So láì má bọ̀ bá sọ wípé ọ̀dà kéèyàn ṣe ìtẹ̀síwájú, àmọ́ bọ́ ọba ti ní sàtífíkẹ́ẹ̀tì sàádà sànàwí ọ̀jà lè ó ṣe dájú ẹ̀. Ah, no, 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 no. Bàbá ní àwọn tàbí tààrà kathiran, kọ́ rí ọ̀pọ̀lọpọ̀ mimman lam yahmilu shahadati aslan, kọ̀ wá láwọn tí wọ́n tiẹ̀ ní sàádà rí, àti ìdádúró àti sànàwí àti dìplọ́mù, wàlámíyàdì olórí jami'ati ìtìláàkà, wọn ò sì wọnú jámíà kan láyé. Bàdìdára sùúrù, ṣùgbọ́n wọ́n kẹ́kọ̀ọ́ bíjú òdí im àṣìyà pẹ̀lú ìgbìyànjú wọn tó jẹ́ títí wọn. Wọ̀sáàdù, wọ́n wá dààmú ara wọn, gbìyànjú fi tààfíì níbi díwá ìṣẹ̀lẹ̀ bá mímọ̀ àtàbárahùn bárihùn títí tí wọ́n fi wá dé ògóngó tààmọ́kù fil ilmi, tí wọ́n fi wá wọ́n wá dìdò nínú kẹwú ala akranihim, wọ́n wá tafawwaqu ala akranihim, wọ́n tajú àwọn akẹgbẹ́ wọn lọ. Irú ẹ̀ ní gbogbo àwọn tá a dákọ̀ yìí. Ala wa asbatu linnas, wọ́n wá fi rílẹ̀ fáwọn èèyàn annahu la yakununa ulamaha, wọ́n wọ́n sáfà o mẹ́rin ajínigbì duhuli jámíà, nítorí pé àwọn fẹ́ wọ jámíà làwọn fẹ́ pẹ̀lú àwọn láàfà. Gbogbo ẹni tí mú sàtífíkẹ́ẹ̀tì kiri lónìí kọ́ lọ́mọ kéwú, kìí ṣe gbogbo ẹni tó mú sàtífíkẹ́ẹ̀tì náà ló fi ń jẹun. Bàbá ní ẹ wọ́n bá ti wá lọ ọkọ̀ kéwú tí ò sáǹfààní kó kéwú àbí kó di gbájú ẹ̀. Bàbá ìmáàmù, ẹ bá ní change ọ̀rọ̀ wọn, ẹ bá ní change ẹ̀, kìí sọ̀rọ̀ tiwa. Wala min ajli usul, tí ẹ sì ṣe nítorí wípé wọ́n fẹ́ di àáfà, nítorí wípé wọ́n fẹ́ ní alẹ́ àwòrákì ṣàádà lórí pépà. Kí ní jẹ́ ṣàádà? Ibi pépà lásán ni, pépà lásán ni, ọgbọ́n mi. Bal bil a'mal, ṣùgbọ́n táwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ àwọn dì ní pé wọ́n fẹ́ já àfà pẹ̀lú iṣẹ́, yutqinunaha, wọ́n mọ̀ṣẹ́ yẹn ṣe dáadáa. Kama qala al-imam Ali karramallahu wajhahu radiyallahu anhu, Gẹ́gẹ́ bí àfáàwà Ìmáàmù Ali ṣe sọ, kọ́lọ̀ ọba ní ṣe àlékún ìkẹ́ rẹ̀, ó ní kí mọ̀tòmọ́rin worth ìntọ́jọ́ ni wọn ọmọ nìyẹn tá a fi pọ́nlé máa yuhsinuhu, ìntọ́ bá ṣe ń dáadáa. Bàbá wa ní o, ẹ wá máa gbọ́ o, fàlà ó dọ̀rọ̀ àyàn fún gbogbo ta ni man yuridu al-ilma as-sahiha, ẹ ń fẹ́ nímọ̀ tọ́lá làáfíà, an yatlubahu, kọ́ máa wá ìmọ̀ yìí fi ayyi makani. Ndé ọba ti ráyè àti wọ́n jámẹ́ ẹ̀yìn ọ̀sọ́ wípé kọ́ mẹ́kẹ́ lọ ẹnu tó yẹ kí bàbá máa mú òfin kún táàfà àwọn akọ tí wọ́n fi kún lò yá bẹ́yìn ọba wá ráyè àti lọ jámíà o, ó tó wá mọ ọjáde ń já sánà wí ó ti sọ pé kẹ́hún tán o, tó máa lọ́dọ̀ àwọn àfá o. Ọgbọ́n mi, mo ní ẹ̀dáadáa náà ọmọ mi, irú ẹni àfáwà al-Irshadi tó ti dìlú mẹ́ta ọlọ́mọjàbọ́, irú ẹni àfáwà Badmọ́sí tí mẹ́gánẹ́sì tó bá wálé wọ́n èé láwọn ti kéwú tán, wọ́n tó wá wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn náà sí láwọn táwọn náà lọ ọmọ sí sísáàdà lọ́dọ̀ wọn. Èyí tí bàbá ìmáàmù ò bá sọnù pé àyí kéwú tán o, ẹ má sọ pé ẹ ti kéwú, ẹ ti gbọ́n, ẹ ti mọ̀ tán. Bàbá wájú àríyọ̀ lọ́kọ̀ọ́nù nílẹ̀ wọ́n ìmá sì tún pọ̀ gan yàtọ̀ sí ìgbọ́ ìrìn, ìmá sì tún pọ̀ sí yàtọ̀ sáálé fò bàtà sá. Ìtí wọ́n bá sọnù, bàbá ní fi ayé makani, ọwá gbọ́dọ̀ wà pé ètò orí yìí tọ́lọ̀ bá fún ọ láǹfààní kó tó gbìyànjú sí wà ní gbogbo àyè, sàwá dọ́gbandọ́gba ní o, dáhìlà jámíà, bóyá ọwọ́ jámíà o tó fẹ́ lọ gba dìgírì how àríjà, tàbí ọlọ́wọ̀ fọ́ láǹfààní ẹlòmíì ń bẹ tó ju jámíà lọ tọ́lọ̀ ń fún ní mímọ́ lọ́dọ̀ rẹ̀ lọ́mọ ké. Kódà ẹni tó ní ẹlọ jámíà tí ó fún ọ láàyè kọ́ wá ké lọ́dọ̀ òun bẹ wà á ń yatlubahu bima unati ustadi, ó sì gbọ́dọ̀ wá mímọ̀ pẹ̀lú ìrànwọ́ àfá tó bá jẹ́ pé Ọlọ́run fún ọ ní àtàlákìdàtí tó lè kà kó yí ọ fún rẹ̀, aw bi ghairi mahunati, tàbí kọ́ mẹ́wàá ràn wọ́ ẹ̀ wà mí ní ajli rusuli ala shahadati, ó sì lè wá nítorí ipò ọ̀fẹ́ gbà ṣàádà. Ẹ̀wọ́n bàbá ṣe parí o, kò sí tó burú náà ní àbá ló ń fẹ́ lọ jámíà láti gbà ṣàádà. Bàbá ní o lè ṣe àwọn àdámìrì usuli àléhà, àbí tó ìṣe tó ń torí ipò ọ̀fẹ́ gbà ṣàádà, fàlìyàkùn kí gbogbo ẹni tí bá ń wá mímọ̀ ọmọ jẹ́ ahadal man'umin, kọjá kanú àwọn olójú kòkòrò tí èyí yó alladhaini la yashba'an, tí ẹ pé bó tu rẹ̀ wọ́n jẹun tó máa mọ́ kásùrà tanawulihima li ta'ami la yushbihuma ta'am al-kathir, oúnjẹ tí wọ́n jẹun bó ṣe wọ́n pọ̀ tó kò ní yó wọn. Bàbá wa láwọn àwo nìyẹn, talibu ilmin, ẹni tí ń wá mímọ̀, wa talibi malin, àtẹ̀ntí wọn wà bidhalika, pẹ̀lú èyí yata'akkaqu fihi ma fil hadith, ní ó fi máa ní pàpàpà lára rẹ̀ in tí bẹ́nu àdísì Rasulullah sallam tí Ànábì Muhammad sọ min qawlihi, inú ẹ̀ pé talabul ilmi minal mahadi ila lahadi, rahimallahu al-allama al-Ilori, ọlọ́mọṣẹ́ àbánikẹ́ ṣe káàdẹ̀. So àti yẹjú ẹ̀. So ìwọ́n tó bá bẹ́ ní ìmáàmù ẹ̀ ebi talabul ilmi minal mahadi ila lahadi, ṣe Adama ti kọ́ ẹ̀ ìdáyé tí wọ́n ti kọ́ bí tí wọ́n ti fi ń sì ṣáàjì in tí bàbá ìmáàmù ọba sọnù wípé kò sí tó burú o kí ẹ gbìyànjú kẹ́kọ̀ọ́ sí ẹ mẹ́rin pé ìtẹ́ ẹ ti kọ́ ìtìtò bẹ́ẹ̀ bá lágbára ẹ lè lọ wá kẹ́ gbìyànjú kẹ́ wọ jámẹ́ àkẹ́yìn ní òfin jẹ́ tí ó ní mà sí. Tọ́lá ìjẹ́ pé Ọlọ́run fún yín ní agbára kẹ́ẹ̀kẹ́ dúnà duhul jámíà qabla an taktasibu al-masida min al-ilmi hatta takunu qalilan aw ba'da shay ala nafsi al-mustawa man hum qad dakhalu al-jami'a wa ta'araju fiha. Tẹ́ẹ̀fì dàbí àwọn táwọn náà lọ jámíà tẹ́ẹ̀sì gba ṣàádà wa, ó sì lékè pẹ̀lú pé wọn náà fẹ́ lọ gba ṣàádà. Àwọn àbìrà wa pé ṣé ṣàádà kéwú ni ó wúlò ni àbí ṣàádà wé? Èyí ìbéèrè su'alu yafridu nafsahu ala kulli man yastami'una ilayya. Ṣé Nàìjíríà èèyàn lọ lẹ Lárúbáwá kó dé kọ́ wá rí ẹni tí ó accommodate? Àbá ìmáàmù, ó dá mi lójú pé ìwé lẹ́yìn náà lẹ́jọ́ ìpọ̀mọ́ kéwú, kìí ṣe kéwú náà ni ẹ lọ ké tẹ́ fi gba PhD. Mi ò máa ń tẹ́ fi gba PhD, mi máa ń tẹ́ fi ṣe tẹ́sì sí yìí o. Ṣùgbọ́n gbogbo àwọn dàkátìrà tí wọ́n kéwú wá láti ilẹ̀ Lárúbáwá, níbo ni wọ́n ti ń gbà wọ́n lẹ Nàìjíríà? Èyí tí ọ̀bá ní màṣàrí yọkàn ráre ni, tí ò ní kankan tó gbé dání lọ́ra rẹ ni. Ìtẹ́ ẹ̀ bá sọ ni wípé ẹ gbìyànjú tó bá yẹ pé ẹnu ṣàádà sànàwíyà náà ni bọ́jẹ́ sàlátù ẹ̀yìn lè taka sàlátù àwọn ọ̀tá kò. Ibi ẹ ti ń sọ gbogbo ẹni àwọn tí ẹ pẹ́ sàlátù wọ́n fi ń jẹun, ṣàádà sànàwíyà wọn náà wọ́n sì ní. Wọ́n gbá yẹn, wọ́n sì ń lo mímọ̀ Ọlọ́run, wọ́n fi ń jẹ́ èèyàn. So ìta fẹ́ kí bàbá ìmáàmù, gbogbo ẹ̀yin sọ̀pọ́tà ẹ̀ lè fẹ́ràn wọn jù wá lọ. Ilma annahu ma sálàmà muntamiyan ilayna ala.
منتمية إلى المنبع العلم الوحيد الذي يتمنى كل فرد وجماعة في بلاد يوروبا أن قد اقتبس العلم منه أو أن يتمكن من اكتساب العلم منه، وهو المركز الأم. Àjọ pilẹ̀ ìpìlẹ̀ kan náà ní a ẹgbọ́n mi. So bàbá ẹ tẹ̀ládìsà ànábì tí ọjọ́ wípé ànábì ní mà ní òun ti al-Qur'an, ẹni tí wọ́n bá fún ní Qur'an tó màmá Qur'an tó yẹ́ ní Qur'an ò tó jẹun. Ọ̀rọ̀ yẹn nú àwọn ọ̀rọ̀ tí ń bí wá nú ni. So àwa gbà pé ẹnu gbé yín ni, kò ìṣẹ́ntẹ́nu ò lè gbé. So ibi tó yẹ náà yàtọ̀ yẹ káwọn tí ó dìfẹ́ǹdì yóò ti wọnú pé ẹ sọ jáde pé Qur'an ò tó jẹun, báyìí ṣe wí náà nù, Qur'an tó jẹun o, torí pé ànábì ni mà ní òun ti yá al-Qur'an. Bó wò ó ní àdífù dọ̀hífù ní ìwọ lọ́mà làbáṣá bil istidlal bil àdísì dọ̀hífà lọ mọ̀dúnwá fi majali targhib wa tarhib. So ànábì ní mani utiya al-Qur'an, ẹni tí wọ́n bá fún al-Qur'an fasọ́nà ní bá wá ń rò anna ahadan bẹ́ẹ̀ni ká tó ń bẹ ohun tí a ti wọ́n fún ní akza mimma utiya ju ń tọ́ fún òun lọ, àfakọ̀dì àdọ́bà sọ̀gìrà, ó ti kó títọ́ bí bá nǹkan tó kéré, torí tí wọ́n fẹ́ lómi tí èsè tiẹ̀ tọ́jà al-Qur'an ó kéré, wà zọ́gàrà kẹbíra, ó sì kó kékeré títóbi bá ó kó kékeré bá ń tó tóbi tí sí al-Qur'an. Idina siratal mustaqim, idina siratal mustaqim, siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Markasi fúndì karuhi.
Markazi fúdí karuhi.
Fi hayati wa mamati.
Markazi fúdí karuhi.
Bàbá wa Habibul Malayin, ọ̀gá gbogbo wa pátápátá, al-alim raqm wahidi aliyan kabila man kabila wa kariya man kariya, ẹn tó fẹ́fẹ́ ẹn tó sì kọ́kọ́ number one 001 001 plus oon agbogbo mọ́tì bàbá alágége ọlọ́mọsá jẹ́mi bàbá ogbó. Gẹ́gẹ́ bí bàbá wa al-Ustaz Habibullah Akéwùmí ṣe máa sọ pé àlékún sọ, àlékún àláfíà, àlékún sọ bá dé, ọlọ́mọba ní ṣe fún bàbá. Ọlọ́run má jẹ́ kọ́tọ̀ rẹ̀ ni wọn o. Nasaluka Allahumma an la taj'alahu madhukan alayhi wa an la taj'ala da'aka minhu fi afwahil a'da wa an la tushammita bihi al-a'da. Ọlọ́run má fi ẹ̀rín wọn sẹ́nu ọ̀tá, má jà yí ọwọ́ rẹ̀ ni pé ó ti mú ọ̀gá wọn lọ àwọ̀ àwọn tí wọ́n máa pèrè àwọn ní ìsìn, torí wọ́n ń bínú pàǹjọ́ ọmọ bàbá lágége. Ọlọ́run má pa bàbá náà fún wa, jẹ́mi wọn gbọ́ márkà sí fúdé.